Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
And a very good afternoon and welcome once again to the afternoon program as we continue to create the awareness for the Yoruba self-determination. Mo kí gbogbo wa pé ẹ káàsán níbi tí Elédùmarè bá ti ní kẹtù láǹfààní àti darapọ̀ mọ́ wa níbi tí a ti ń gbé ọ̀rọ̀ náà yẹ̀wò. Kí ni tá à ń gbé yẹ̀wò? Òun náà ni pé ìran ọmọládé, ìran ọmọ Yorùbá ẹ̀ ní ti n tí Ọlọ́run ti fi dá wa ní ti dáadáa, a ní àfẹ́ wà nínú Nàìjíríà. But tá a bá ní wá wà nínú Nàìjíríà, oríṣiríṣi ìgbésẹ̀ la máa gbé ká tó kúrò nínú Nàìjíríà. Lára ẹ̀ ló ń pè ní awareness. We are the Yoruba Self-Determination Media that have decided that we will continue to enlighten and educate àwọn èèyàn wa lórí ìgbésẹ̀ ìtọ́sọ́nà kí àwa bá fẹ́ kúrò nínú Nàìjíríà. Kí ni ìgbésẹ̀ tá a máa gbé? Kí làwọn nǹkan tí ó jẹ́ àǹfààní fún ẹni tó ń fẹ́ òmìnira orílẹ̀-èdè? Kí ló ń pè ní orílẹ̀-èdè? Ìtagbédání sọ́wọ́ kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn, kò dẹ̀ ní kankan ṣe pẹ̀lú pé à ń critics àwọn politicians wa tó wà ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ìtagbédání sọ́wọ́, n tí a fi ń tọ́ni sọ́nà ni pé Nàìjíríà kún rẹ̀, àwọn òyìnbó ló create ẹ̀. Ìyẹn ni mo ṣe máa kọrin yìí tí màá sọ pé, "Westminster, we don't want war. Your silence is killing us. Westminster, we don't want war. Your silence is killing us. Westminster, we don't want war. Your silence is killing us. Westminster, we don't want war. Your silence is killing us. Westminster, we don't want war. Your silence is killing us." Today is the 11th day of March 2022. Aago 1:30 ló fẹ́ lọ lù nílùú òyìnbó níbi tí mo ti láǹfààní àti máa bá yín sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn á máa wò ó pé ó ṣe kúkú padà wá sílé kó wá máa jẹ́ kájọ máa pariwo yẹn nílé. Mo ní kò matter, ibikíbi tá a bá wà náà láti lè pariwo, ibikíbi tá a bá wà òun náà láti lè ṣe communication, as long as àwọn tó bá wà nílé bá láǹfààní àti gbọ́. Lótìtọ́ lódodo, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé, ó wù wọ́n kí àgbọ́yé yẹn kó pọ̀ dáadáa, àmọ́ fún ìdí kan àdí kejì, wọn ò ní access sí information tó lè fi jẹ́ kó mọ̀ pé Nàìjíríà táwọn ń wò yẹn, àwọn òyìnbó aláwọ̀ funfun, àwọn ni wọ́n dá sílẹ̀. Nǹkan kan làwọn baba ńlá wa ń lò, nǹkan kan làwọn baba ńlá wa ń jẹ́ kó tó di pé a lọ sínú Nàìjíríà. Mo kí ẹ̀yin mùsùlùmí pé a kú ọlá Jímọ̀ tèní, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la máa ṣe láyé lórílẹ̀ adé ayé ká tó lọ. Mo kí gbogbo ọba aládé, mo kí gbogbo àwọn politicians wa tí à ń sọ fún pé ìran Yorùbá ò fẹ́ wà nínú Nàìjíríà mọ́. Kò ń ṣèjà, kò ń ṣe dandan. Gbogbo àgbáyé pátápátá, kódà lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn Scotland sì ń sọ pé àwọn fẹ́ kúrò nínú United Kingdom, and I will show you evidence of that, some of the referendum they've done in the past. À ń béèrè fún referendum, àmọ́ ká tó tẹ̀ sọ pé a máa gba referendum, a máa ṣe gbá, a máa ṣàwo, à ń sọ̀rọ̀ lórí petition. Kí ló ń pè ní petition gangan? What is the meaning of petition? Bíyàn bá sọ pé petition, kí ló mean? Kí ni àǹfààní ẹ̀? Kí ni àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ̀? Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọmọ tó ń pè ní petition. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀ máa sọ pé àwọn ò tí gbọ́ nípa petition tẹ́ ń sọ̀rọ̀ lé lórí. Ó possible, nítorí pé n tó ń ṣolúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tébi ń pa ní Nàìjíríà, kò sí ìtò kàn án. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi máa kọrin yẹn ní gbogbo ìgbà.
Àwọn uncle wa kan ló ṣẹ̀ tó fún mi ní logo yẹn. Westminster tí mò ń dárúkọ yẹn, àwọn ní parliament, nítorí pé èyí tá à ń lò níjọ́ Saturday tó kọjá lọ́hùn tá à ń dárúkọ Boris Johnson, àwọn sọ pé ó possible pé kí Westminster máa ní pé Boris Johnson ni à ń address àwọn. So lórí ètò tèwa lẹ́nìí tá à ń pè ní Koiki Media, the self-determination media, the media that is continue to tell you the truth. Àwa là ń sòtítọ́. Ẹ forget about àwọn tó wà nílé. They cannot say much because they don't have freedom of speech. And that is why we are saying that let us continue to remember that we are not in war with anybody yet, but we are worried that there is war bring on us in Yoruba land, in the Igbo land, in Hausa land, in the Middle Belt. Westminster, we don't want war. Your silence is killing us. For those of you that do not know, currently there's what they call genocide. Genocide ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. And that is why we are telling the international community, we are asking them to come and look into the crisis happening in Nigeria before it becomes blown out of proportion. Ẹ mọ̀ pé it is only one person ló ń jà lọ́wọ́lọ́wọ́. Èèyàn kan ló ń bá wa jà, ló ń bá Ìgbò jà, ló ń bá Hausa jà, ló ń bá Yorùbá jà, and these are the Fulani Caliphate. Àwọn wo gangan ni Fúlàní? Tá bá tẹ̀ ń sọ pé Fúlàní, ta ni wọ́n gan? Níbo ló ti rìn wá? Ṣé Fúlàní wà pẹ̀lú wa ní láti ilẹ̀, àbí àwọn Fúlàní tó wọlé láwọn tó settle down dáadáa àtàwọn tó ń kó wọlé nísìnyí tó ń sọ pé àwọn fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́? Ṣé a máa wá jókòó ni nígbà tó bá fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́? Ṣé a ní defend ara wa? Ìyẹn lèmi ṣe ń sọ pé ó sì possible pé interfàdánì intergbédánì ó máa di gbàgbós, nítorí pé àwọn politicians wa, àwọn láwọn tó ń protect wọn, wọ́n láwọn tó ń fún wọn ní ìtọ́síwájú, wọ́n láwọn tó ń fún wọn ní ààbò. Àmọ́ kò sí ààbò lórílẹ̀‐èdè Yorùbá fọmọ Yorùbá kankan. Ìjà tá kúkú gbé dání kò ń ṣèjà Koiki Media, kò ń ṣèjà Sunday Igboho, kò ń ṣèjà bàbá Akíntóyè, ìjà gbogbo wa ni, and everybody is just fighting for their own, nothing more than that. Mo kí gbogbo ọmọ Yorùbá ní Brazil, ní Kútọ́nù, ní Togo, ní Liberia, ní Libya, a kí yín ní Egypt. Mo kí gbogbo ọmọ Yorùbá ní tó wà ní Cyprus, ní Turkey, ní United Kingdom. Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà. Ẹ bá wa dá sí ní tó wà nílẹ̀, ẹ̀yin ìyá wa. Ẹ bá wa dá sí ní tó wà nílẹ̀, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àáfàá, ẹ̀yin wòlíì. Gbogbo tẹ́ǹsán náà la kúkú ń gbọ́, là ń tẹ̀lé. Àmọ́ ẹ bá wa kígbe ẹ̀ síta dáadáa pé ìran ọmọ Yorùbá á ti wà lẹ́yìn and we are not moving forward. Ọ̀pọ̀lọpọ̀ rò pé in tá à ń sọ in tó gbọ́dọ̀ dájà sílẹ̀ ni. Kò tí gbọ́dọ̀ dájà sílẹ̀ if we are doing the right and the needful. Once again, a kí bàbá wa Olúbàdàn. Àmọ́ ìtẹ́ bá ń wo Ìbàdàn fúnra rẹ̀, tẹ́ ń wo ìlú Ọ̀yọ́, ǹjẹ́ development wà níbẹ̀? Ṣé bí bàbá Awólọ́wọ̀ ṣe fẹ́ ṣe nìyẹn ni? And that is a question that we continue to ask. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tẹ́ bá ti ń láǹfààní àti gbọ́ wa. Orí ètò Koiki Media òun la wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. A kí gbogbo yín lọ́tùn lósì. The time now is coming up to 1:34 p.m. And as we continue to say, enough is enough. Nigeria is not working for us. Nigeria is not for us and it can never be for us. Let us let it go. Nigeria is a crime scene. Nigeria is a country that refused to allow the growth of the Yoruba people. We have been marginalized. We have been put into the back scene. Some people might say, "But ṣebí Yorùbá lẹni tó ń ṣe gómìnà yín, báwo ni wàhálà ṣe wá pọ̀ tó yìí? Ṣebí Yorùbá ló ń ṣe senator yín, báwo ni wàhálà yín ṣe wá pọ̀ tó yìí?" It does not make any difference. Every single one of the Yoruba politicians do know that Nigeria is not working. Nigeria is a British government system that was created only for their own benefit and for their own purpose and gain. And we must continue to tell the world that the Nigeria of today that you are looking at was created by Lugard working for the British Empire in 1914. It is not part of us. It is not for us.
Kódà àwọn ọba aládé, àwọn gan mọ̀ pé Nigeria is not for us. Wọ́n lè má lè sọ̀rọ̀ lóòtítọ́, àmọ́ gbogbo wọn ló mọ̀ pé kò sí ààbò nílẹ̀ Yorùbá, nítorí pé tí ààbò bá wà ní, Ìgbòho ò ní jáde kó máa sọ pé kò sí ààbò fáwọn èèyàn òun. And we cannot all keep quiet, because the longer we are keeping quiet, even the longer our life is at danger. Once again, if you think that Americans is coming to save you, American has so much on their table. These are so many reasons why we are now saying 5 million petition to start with. The number is not moving as fast as it's meant to be. For us to get 5 million within a month, we need 33,333 people every blessed day. By end of midnight, that petition should be around 60,000. That means we are now moving towards that target. Our target is still far away. The question is, níbo ni gbogbo ọmọ Yorùbá náà wà? Níbo la wà? Nítorí pé a wà ní France. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin Yorùbá Descendant Association nílùú France tí mo láǹfààní àti bá secretary yín sọ̀rọ̀. Wọ́n ní Kóìkì, wọ́n náà wọ́n gbọ́ pé ẹ sọ pé àwọn ọmọ France tó jẹ́ ọmọ Yorùbá wọn ò níṣẹ́ tó ń ṣe mọ́ níbẹ̀ ni. Wọ́n ní pé ká má sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n náà wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun bí petition yìí ṣe máa dé gbogbo ilẹ̀ France pátápátá lọ́mọ Yorùbá tó bá wà níbẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe nìyẹn, ẹ̀yin tẹ́ wà ní Canada, àbí ẹ̀ ń rò pé èèyàn kan ti ń gbégbèsè? Ṣé bọ́ ṣe ń ṣe náà nìyẹn ní Amẹ́ríkà, àbí ẹ̀ ń rò lọ́kàn pé ó possible káwọn kan ti ń gbégbèsè? Are you all doing the same thing? Ẹ̀yin tẹ́ wà ní Turkey, kò sílùú kan ní gbogbo àgbáyé tí kò sọmọ Yorùbá níbẹ̀. Àwọn ọmọ Yorùbá yẹn, ǹjẹ́ ń bá wọn sọ̀rọ̀ ní South Africa, ní Togo, ní Liberia, ní Sierra Leone? Ǹjẹ́ yìí tẹ́ wà nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ń sọ fún wa pé ààrẹ́yàn 33,000 tí a lè gbé sórí petition yẹn lójoojúmọ́ tó máa fi fún wa ní 5 million in one month? Ibo ni Yorùbá náà wà? Ẹ jẹ́ á gbọ́ tí Ìgbòho sọ níbí.
Gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n ń dúnkokò láti bí ìjẹ́ erin tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ń sìn ní wọ́n ti ń pè mí, àwọn fẹ́ wá gbọ́n máa.
Àwọn ènìyàn kan wà nílẹ̀ Haúsá lẹ́nìí tí wọ́n.
Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sí, bí ọ̀sẹ̀ bíi 2 sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó ó kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngàn, ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá a ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀, ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, "Ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yìí ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi." Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà. Àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé. Ẹni tí wọ́n bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa, àwọn ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣàbò fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́.
Àwọn tó lẹ́ni tó ń tẹ̀lé wọn kọ́. Ẹ jẹ́ wá gbọ́n tí lára àwọn kábíyèsí bíi méjì méjì kan tí mo gbọ́hùn wọn lórí BBC Yorùbá. Ẹ jẹ́ àgbọ́n táwọn náà sọ lórí ìyí tí Ìgbòho fi sọ pé ṣé a máa máa wò báyìí, ṣé gbogbo ìran ọmọ Yorùbá máa dákẹ́ tó máa fi pa gbogbo wa tán? Ẹ jẹ́ àgbọ́n tó sọ níbí.
Ara àìṣòótọ́ wa ni wípé kí wọ́n múrú Sunday Igboho Sátìmọ́lé. Àwọn ènìyàn kan wà nílẹ̀ Haúsá lẹ́nìí tí wọ́n ń support àwọn tó ń gbébọn pa ènìyàn, tó ń pa odidi àdúgbò wọn. Ìjọba rẹ̀, ìjọba òun. Kí Sunday Ìgbòho tó dá ọwọ́ àwọn Fúlàní dúró ní Ìgbòho, ṣé bí wọ́n rí wọn bẹ́ẹ̀? Ṣé bí wọ́n ti ń fẹjọ́ wọn sùn tó pẹ́? Ṣùgbọ́n kí ni Sunday Ìgbòho ṣe? Ó dìde, ó ní bí dàda ò lè jà, ó láwọn àbúrò ọmọ tó gbójú, ẹ pa àwọn bàbá mi, ẹ pa àwọn ìyá mi, ẹ rape àwọn ìyàwó mi, ẹ rape àwọn ìyá mi. Eléyìí tó, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ lórí ilẹ̀ ara wa ni. Ẹjọ́ ẹ̀ṣẹ̀ ló wà bẹ́ẹ̀. Kò kó ogun ti Nàìjíríà, kò yọ̀bọ̀n ti Nàìjíríà, kò lóun fẹ́ da ìjọba rú. Ó ní tẹ́ ẹ̀ bá ti ní ṣaláì pa ìyá àti àwọn bàbá mi, ẹ jẹ́ ká máa gbégbé ayé tiwa lọ́tọ̀ ń báyẹn tí wọ́n fi ní máa pa wá bí ewúrẹ́. Ní tèmi, èmi rò pé ìjọba yẹ kó pè é ni. Kí ló lè bá wa sọ sí ọ̀rọ̀ ètò ààbò bó ṣe ń sọ̀rọ̀ yìí? Kó dẹ̀ fún wọn ní àìdí àti gbogbo àṣírí. Gọ́ọ̀mẹ̀ntì tí ò bá ti ní ààbò lórí aráàlú, failure ni. That is the number one priority of government.
Ẹ̀gbọ́n tí bàbá wa sọ ń bẹ̀ yẹn, kọ́ ló ń jẹ́ kó pẹ́ fún wa. Wọ́n ní government tó o bá ti fi ààbò fún aráàlú is a failure and nothing more than that. A padà sórí fídíò yìí. Ẹ jẹ́ ká wá sí orí www.ominirayoruba2022.org. Ọ̀pọ̀lọpọ̀ á máa pè mí, wá ní Kóìkì, kí nìyẹn wà ní 45,000. Ìyẹn kọ́ la ní kẹ́ máa ṣe. Ẹ lọ wá àwọn èèyàn, ẹ lọ pé gbogbo ọmọ Yorùbá nílé lóko pé à ń fẹ́ 5 million. Ẹ̀yin ò ní láti máa wo nọ́mbà. By now, ó jẹ́ kó ti rìn jù bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ìyá wa Comfort, fún the super chat. Ẹ kú gbogbo gbà. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Èèyàn kan ní bàbá àrólé 1010, wọ́n sọ pé báyìí ṣọ̀gbọ̀n ní inú audio kan tó jáde. Mo láǹfààní àtẹ̀tí bá wọn sọ̀rọ̀ láìpẹ́ kó tó di pé mo bẹ̀rẹ̀ ètò. The petition is not fake. The petition is authentic. The petition has not been hijacked by the Nigerian government. The petition does not have anything to do with anything, kò ní kankan ṣe pẹ̀lú ìjọba Nàìjíríà. Lótìtọ́ lódodo, wọ́n ṣe audio yẹn jáde nígbà tí petition yẹn wá sílẹ̀, and sometimes it could be a miscommunication. So ẹni tó bá sì ń gbọ́ audio yẹn, ẹ kò delete ẹ ní, ẹ ní láti sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. There's nothing called confusion there. A ti ń sọ̀rọ̀ lórí petition yẹn nísìnyí, is going up to the last almost 72 hours, if not more. So let us now focus on getting the numbers. Bàbá àròlé sọ kinní kan, ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀ mọ́ nísìnyí. It was when that petition link was going down and people were thinking of something else, and I think there was a miscommunication. Nothing more than that. Once again, we're not taking call. Please do not distract. I have a lot to deliver, and it is important that we all listen. Kí ló ń pè ní petition? When we talk about petition, what is the meaning of petition? What are the purpose of petition? There's a lot of petition that goes around the world every blessed day. Nígbà tí wọ́n fẹ́ gba EU referendum, EU referendum petition was signed by 2.5 million people. Àwa sì ní 45,000, àròpá ní nọ́mbà. Are we all serious? Kí ló ń pè ní petition? What is the meaning of petition? When Donald Trump wanted to come to this country in 2017, people raised about more than 1.25 million petition to make sure that he doesn't come here, even though he ended up making it here. Kí ló ń pè ní referendum? Ǹjẹ́ àwọn kan ti gba referendum rí? Ǹjẹ́ àwọn kan ti make attempt for a referendum? I can tell you that on the 18th of September 2014, the Scottish independent referendum was done. A referendum concerning Scottish independence from United Kingdom was held on the 18th of September 2014. The referendum question was, ẹ máa gbọ́ mi dáadáa, just as báwa náà ṣe ń sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà. Ìbéèrè méjì ni: ṣé fẹ́ lọ àbẹ́ fẹ́ dúró? Yes or no? Ẹ ní kíjọba Nàìjíríà fún wa láǹfààní láti ṣe referendum kọ́ wá mọ̀ bí a fẹ́ lọ, bóyá àní lọ. Ẹ gbọ́ audio kan, ẹ tún ṣe tún sọ pé ẹ audio kan tẹ gbọ́, audio yẹn is invalid.
Bàbá àròlé dẹ̀, bàbá àròlé tẹ́ntẹ́n náà táwọn ti ṣe fídíò míì táwọn ti sọ̀rọ̀. Ẹni tó gbọ́ fídíò yẹn nísìn kò lọ gbọ́ fídíò tó ṣe. Ẹ má divert the attention àwọn èèyàn rárá. Ìta ń sọ̀rọ̀ lé lórí òun ní ká focus. Lẹ́ẹ̀kan sí, orí ètò Kóìkí lẹ́wà, ẹ káàbọ̀ sórí ètò. In 2014, ní September 18, there was a referendum here in United Kingdom, in Scotland. What was the question? The simple question was, should Scotland be an independent country? Shikene with a question mark, which the voters answered yes or no. The no side won with 2 million while voting against independent and 1.6 million vote in favor. So there must always be room for anybody in all over the world láti fún aláyè pé ìjà fẹ́ dúró sí ìlú kan àbá dúró, kò ń ṣèjà. But we know that Nigerian government do not want to give us referendum, right? Everybody knows that. We've been asking them that we want a referendum. We've been telling United Nations we want a referendum. None of them is interested in giving us a same referendum tó fún Scotland. Ṣé Scotland lórí méjì ni? Ṣáwọn ọmọ Scottish lórí méjì ju ọmọ Yorùbá lọ ni? Ìbéèrè kan ẹ máa mú dání sọ́wọ́ òsì, ẹ má fi jẹun. Nítorí pé tá a bá jókòó síbí tá à ń sọ pé àwa aláwọ̀ dúdú tọ́lọ́run dá dáadáa, ṣé aláwọ̀ funfun dáa jù wá lọ ni? Bọ́lọ́run ṣe dá wọn ló dá wa náà. But ó ṣe wá jẹ́ pé àwọn láti máa ṣe gàba lórí àwa to determine our fate, to determine who we are. And this is where I always say that until this goes to anarchy stage, but in the sense that we don't want it to go to anarchy stage, we must then do whatever it needs to be done. Part of that process is we need a petition of 5 million people. 5 million people petition. The purpose of the petition, we will continue to explain. But in 2014, ẹ má bínú pé ẹ ráyè rí kíní ẹ, ẹ jẹ́ move picture bàbá wa kúrò ní bíbá. Let me even, because mo rí pé ẹ ka kíní ẹ lẹ́yìn mi, because sometimes some of these and I can't take them off. Kòkòrò àìtí rí ibi tó gbórí ẹ̀ sí, ó dà pé orí kòkòrò ó wà nínú ọṣẹ tó ti gún tó wà lọ́wọ́ Ṣèyí Mákindé tó fi ń wẹ̀ àtàwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀, because mo mọ̀ tẹ́ fẹ́ forí kòkòrò ṣe. I'm sure pé auxiliary ó gé orí kòkòrò, ó wá gbé fún Ṣèyí Mákindé, ọmọ àlè ẹni. Bẹ́ẹ̀ ni mo sọ ní Kóìkí ló sọ bẹ́ẹ̀, because tó o bá ṣe bẹ́ẹ̀ ni ó jẹ́ kó ti gbé auxiliary kó ti wà nínú prison pé ibo ló gbé orí kòkòrò sí. Tó o bá ti fún wa lórí kòkòrò, I will continue to tell the world that ó wà lọ́wọ́ ẹ, wọ́n ti fi gúnṣẹ́. You must provide the head of kòkòrò. Ìtẹ̀bá forí yẹn ṣàfihàn. Bó bá jẹ́ pé wọ́n ní kò jẹ́ ni àfẹ́mọ̀, tó bá dẹ̀ pé wọ́n ní kò fi gúnṣẹ́ ni àfẹ́mọ̀, because auxiliary ló rán níṣẹ́ pé kó lọ pa kòkòrò. Ó wá pa kòkòrò tán, ó gbé wá sí government house, ìwọ wá fi ń gúnṣẹ́. Ẹ̀yin ọmọ àlè Yorùbá, I'm talking to you, Ṣèyí Mákindé, ìwọ ni mo bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá bí bàbá ẹ̀ dá, ìwọ máa bọ̀ ní UK, à ń dúró díẹ̀. Ṣèbẹ́yìn máa ní káwa wá sọ̀hún ni, àwọn ò ní láti wá sọ̀hún. Ìwọ náà máa bọ̀ ní bíbà, wà wá mọ̀ pé wọ́n ń pè kan ní civil disobedience tá a máa ṣe fún yín ní bíbà. Ibikíbi tó bá ti fẹ́ host ẹ, wọn ní nígbádùn níbẹ̀, à á máa pariwo lè lọ́gbórí kòkòrò jáde. Ìyẹn Ṣèyí Mákindé. Buhari, ìwọ ló pa Àdògún àti bàbá Fatai. Ibikíbi tó bá gbòkú ẹ̀ sí, ìwọ wà London nísìnyí, òun gbà tọ́jú, ìtọ́jú yàn ní wọ́ọ́rẹ́. Ìwọ Buhari ni mò ń bá sọ̀rọ̀. Ìtọ́jú tó ń fún ẹ yẹn ní UK níbí báyìí, ìlú burúkú tó dá wàhálà sí wa lọ́rùn, ìtọ́jú tó bá ń fún ẹ, dead or alive, kò ní wọ́ọ́rẹ́, kò ó máa gbòdì sí ẹni. Buhari ni mò ń bá sọ̀rọ̀. Ìtọ́jú tó bá ń fún ẹ ní UK níbí báyìí, tí UK government allow pé kó gbé ẹ wá láti Nàìjíríà, dead or alive, because in tó bá pamọ́ ojú Ọlọ́run tó, ó kù díẹ̀ ni. Ẹ máa pamọ́, ẹ máa kúkẹ̀, àti British government àti Nigerian government, whether Buhari is dead, whether he is alive, ó kù díẹ̀ nìbọn ró. Gbogbo ẹ̀ náà lójú Ọlọ́run máa kó síta láìpẹ́ yìí. It's just a matter of time. Kò sí ń tán máa bò láyé. Àsìkò kan máa tó, ó lè má jẹ́ lénìí, ó lè má jẹ́ lọ́la. Àmọ́ àwọn ò dúró ti ràǹtìràǹtì, àdúró ti jàgàjàgà. Ẹja kúrò ní Nàìjíríà. Ní 2014, tó o bá gbọ́ rí, UK níbí báyìí, ọ̀nà mẹ́ta ló pín sí. Wọ́n pè àwọn kan ní Wales, wọ́n pè àwọn kan ní England. England lèmi wà. Àwọn ìyá wa kan wà, àwọn ìyá wa Sophie, àwọn wà ní Wales. Tẹ bá ń sọ, tẹ bá rí Máyégún, Máyégún ní gbogbo ìgbà, òun wà ní Scotland. Nígbà tó di 2014, wọ́n allow àwọn Máyégún kó determine bóyá wọ́n fẹ́ dúró sí UK àbọ̀ fẹ́ dúró sí UK. So kí ni UK sì lè máa wá sọ fún ọmọ Yorùbá pé a ní right for a referendum? Kò sí kankan tó jọ. Ìtọ́jú tó bá ń fún ẹ níbí kò ní dúró sí ẹ lára, dead or alive. Let's continue.
Once again, a very good afternoon, Akwola Jimoh. Now, tẹ́ bá rí referendum tó wáyé nígbà yẹn, and they are still asking for referendum because wọ́n tí gbẹnu kúrò níbẹ̀. Nicola Sturgeon confirmed plan for independent referendum next year. News tó jáde nìyẹn just about one day ago. So if United Kingdom tí gbogbo yín fẹ́ wá, tèmi náà wà níbẹ̀, tọ́lọ́run ajẹ́ kọ́ bá rí visa fún ẹ, tó bá ti ń dé Heathrow Airport ló ti máa ṣépè fún gbogbo àwọn politician yín pátápátá, nítorí pé they have sucked your blood every day. Ìyẹn lọ́ ṣe, ìyẹn ni ọmọ àlè Ṣèyí àti ẹ̀ Sanwó-Olú. Ẹ wá pa ọmọ ọlọ́mọ nínú bus drive, nínú driver, nínú BRT. Wọ́n ti pa ọmọ yẹn. Sanwó-Olú ló mú ẹ̀jẹ̀, Sanwó-Olú ló mú ẹ̀jẹ̀ ọmọ tó pa yẹn. Ẹ̀yẹ yìí mọ́ driver, ẹ̀yin mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ṣe ń mẹ̀jẹ̀ lójoojúmọ́. Oríṣiríṣi accident tó wà nílẹ̀ Yorùbá, wọ́n tútù bẹ̀rẹ̀, wọ́n tútù bẹ̀rẹ̀ máa mẹ̀jẹ̀ yín, mẹ̀jẹ̀mẹ̀jẹ̀, mẹ̀jẹ̀mẹ̀jẹ̀, Nàìjíríà mẹ̀jẹ̀mẹ̀jẹ̀. Ẹ já fi Nàìjíríà sílẹ̀, kò ṣiṣẹ́ fún wa. Let's hear what Nicola Sturgeon is saying here. They are still asking for referendum. They still want to leave United Kingdom. They want to be an independent country. So if Scotland is demanding for referendum, who the hell are Yoruba people to say we cannot have our own nation? Mélòó ni gbogbo Scotland? Mélòó ni gbogbo Scotland? Like I said, my name is Olayomi Koiki, known as Koiki Media. Abáyín kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú media war. Òun la wà lórí ẹ̀ yìí. Let's hear what my very good sister, àwọn tó mọ nǹkan tó dáa fáráàlú wọn. Àwọn ò sọ pé torí àwọn wà pẹ̀lú Great Britain. There's nothing called Great Britain. Everybody wants to stand on their own. Nicola Sturgeon is now saying that àwọn máa tún bẹ̀rẹ̀ again for a referendum. Nicola Sturgeon has repeated her commitment. Àwọn èèyàn lélẹ̀ kò ń ṣàwọn lọ ṣe olórí burúkú senator yẹn, honourable yín títí tó yẹ kẹ́ máa sọ̀kò pa lójoojúmọ́. Ẹ̀yin ọ̀dẹ̀tẹ̀ wà ń lé. Eléyìí nísìn kò sọ pé torí aláwọ̀ funfun, ó ń wà, ó ń wo ọjọ́ iwájú àwọn ìlú ẹ̀ pé kí ló ṣe táwọn náà lè dá dúró as an independent country. Why must they be part of the Great Britain? Kí ló ń jẹ́ Great Britain? Kí ló ń jẹ́ Great Britain? Kólúkálukú dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Nicola Sturgeon, àwọn ló represent Scotland. Òun ni prime minister àwọn lọ́wọ́lọ́wọ́ nísìn. Ó ní àwọn fi ṣe pẹ̀lú UK mọ́, kólúkálukú ṣe nǹkan tó ní. Òun ni first minister wọn. Nicola Sturgeon has repeated her commitment to an independent referendum in 2023 in the wake of the Russian invasion of Ukraine and in what may be an interpreted as a dig at the UK government. The First Minister also said she wanted an independent country, independent Scotland rather, to be a country that welcomes refugees. Òun ò fẹ́ wà pẹ̀lú UK kankan tí UK ò lè welcome refugee, àwọn fẹ́ dá dúró. Ẹ bá mi pe Ṣèyí Mákindé, ibo ló gbé orí kòkòrò sí? Ẹ bá mi pe Lagos State Governor, because àwọn ọlọ́pàá ọmọ yẹn tí wọ́n pa ní orí bus, because tó o bá employ serial rapist, ṣé serial rapist àárọ̀ ọmọ yẹn pa? Now let's hear our own first minister here.
My plans and my thinking on that hasn't changed. We right now should be reminded above all else how lucky we are to live in a free democracy where we can put forward our
Ṣẹ́gbọ́n nǹkan tó ń sọ, ó ní free democracy. Ìwọ yàmàyàmà, one Nigeria, one Nigeria that doesn't have no freedom, one Nigeria that your life has been locked into a situation where you don't understand. Ǹjẹ́ rántí àwọn ọmọ EndSARS? Ìyẹn ní Ìgbòho ṣe ń sọ níbí báyìí. Ẹ̀yin ọmọ EndSARS, this is for you. EndSARS, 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 EndSARS. Ṣe pé nígbà tẹ́ ẹ̀ ń sọ pé EndSARS, they didn't even listen to you. Tinubu and Sanwó-Olú, they decided that the best option is to kill every one of you, and that's exactly what they did. That is exactly what they did. So you all that are part of the EndSARS, go and sign the petition. If you are a Yoruba man, Yoruba girl, Yoruba woman, go and sign that petition, because the reason why you were killed here with a Nigerian flag is there's nothing called Nigeria. Nigerian is demonic. So you are still thinking that you have a country. I pity all these influencers telling you to go and get PVC. You are wasting your time. You are wasting your time.
If any one of those influencers sit down on Twitter, on Instagram, on TikTok, and telling you that go and get your PVC, we're going to use your PVC to chase them away. Who do you want to chase away? Who are you going to chase away? You can't chase anybody away. Stop wasting your time. You cannot chase anybody away because those blood-sucking monsters are not ready to go. And they're not going to go anywhere. If you think they are going, even that chimpanzee, that monkey, I'm sure you know who I'm talking about. Let's go and find his video. He told you that you think they are going to go? Chineka, Obina, you think these people, they're not going anywhere. They are not going anywhere. Even that Obolagido man, that man that says, "I am one Nigerianist, I am one Nigerianist," and then say what? One Nigerianist that he has sucked the blood of every single one of you. You all idiots, idiot all over the place. Listen to him. You are talking about EndSARS and you're dead.
Now, you, Obinna, You have everything going for you.
Look at what he's saying. Hear what he's saying. Obinna.
And I don't want you to feel discouraged. Please. Things are bad in Nigeria, but I believe it's only for a short time.
Short time when he has died. Àbí ṣé ìgbà tó o bá kú ló máa better?
It depends on you.
It depends on every one of me.
Whatever my generation might have done wrong, And I will be the first to admit that my generation has done a lot wrong.
I apologize. I want to say sorry.
It's for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you will be on the same ground, on the same level. But you have to be proactive.
We have to be proactive.
And you have to make sure you get enough of what I call critical mass.
Every one of us must come out and sign petition.
of people, like-minded people who will be ready to say, yes, we can bring about a change.
Sign petition.
And you can bring about a change if you get the critical mass of people that are ready to slug it out.
Ẹ máa gbọ́ o. You slug it out.
I always say when people say, "Hey, well, when will these Out of the way?"
These people won't go anywhere. They're not gonna go anywhere.
They won't out of the way.
Where are they going?
You have to make them go out of the way.
Make them go out of the way.
They won't
They are not going to go anywhere.
You have to make it
We have to push them away. I'm not saying violence on Koiki Media.
But bringing pressure to Make it uncomfortable for them.
Bringing pressure cooker on them. Make it uncomfortable for them. Ó ti sọ̀rọ̀ tán. Bàbá ti sọ̀rọ̀ tán àbí? So ẹ̀yin ọ̀dọ́ ẹ ṣì wá ń dúró, à ń dúró de ọba kan, ọba ò lẹ́ ń dúró de. Ọba ò lẹ́ ń dúró de. Ẹ̀ ń dúró de ìjòyè. Mm-mm. Baálẹ̀ ní kẹ́ dúró de ẹ̀yin mùgùnmù. Let's come back and hear even what our kings, at least wọ́n ti ń gbọ́, wọ́n ti ń sọ̀rọ̀ sókè díẹ̀díẹ̀. Bí wọ́n nígbà tó release Ìgbòho, let's hear from them again.
Security.
Mo ló ti pé wà.
Nítòótọ́, onílùú òun fẹ́ kí ìlú òun bàjẹ́. Ààrẹ Buhari kò fẹ́ kí Nàìjíríà ó pín, orílẹ̀-èdè Nàìjíríà ó pín. Òótọ́ ni, kò lè lajú lẹ̀ kí ìlú ó pín. Lódì kejì, lọ́nà kejì, Sunday Igboho tó ń fìyà jẹ àwọn èèyàn tí ìjọba, tí ọlọ́pàá ò lè gbà wọ́n, ọlọ́pàá ń ṣiṣẹ́ fún ìjọba, òun ló fi dìde.
Ìlú ti pín, bàbá. Ìlú ò lè pín.
Èmi rò pé gẹ́gẹ́ bí bàbá tí Buhari jẹ́ fún gbogbo orílẹ̀-èdè, nǹkan tó bí ọmọ ẹ̀yìn nínú ṣe ló yẹ kó o pé torí ọmọ ẹ̀ náà ló máa jẹ́.
Kò ń ṣe bàbá tiwa o, bí bàbá tí Ọmọ ta ni?
Èmi rò pé ìjọba láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè àtàwọn tó ń gbà nínú ẹgbẹ́ àwọn wọ̀nyí, ókè nǹkan tó bí nínú, àtúnṣe á wà.
Màmá Ìgbòho mọ́mú ẹ o. Kò sátúnṣe kankan, olúkálùkù máa lọ ní àṣepapọ̀.
Àwọn tó dẹ̀ wá, tó bá jẹ́ pé nítòótọ́ wọn ṣe ọmọ orílẹ̀-èdè wa tó wá
Gbogbo yín lẹ mọ̀, ẹ má máa béèrè pé tó bá jẹ́ pé wọ́n kì í ṣọmọ orílẹ̀-èdè. Ta ló mọ̀ pé gbogbo àwọn tó ń wọlé sí wa lára wọn ń ṣọmọ orílẹ̀-èdè? Bàbá ẹjọ́, torí Ọlọ́run, Ìgbòho mọ bàbá ẹ̀, ó dẹ̀ mọ̀ ìyá ẹ̀. Buhari ò kì í ṣe bàbá ẹ̀. Let's come back and listen to Nicola Sturgeon. Bolówà òun dà? Ìgbòho sọ lẹ́ẹ̀kan, ó ní freedom òun nìyẹn. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ ṣe ń béèrè, "How do I sign the petition?" Yes, we understand. Probably maybe ẹ ṣe ń gbọ́ ni. Petition yẹn ló ti wà pin, òun ló wà lókè tó ń lọ yẹn, www.ominira Ẹni tó bá dẹ̀ ń béèrè náà, ó possible pé wọ́n ò tí gbọ́ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí thread, responsibility to everybody ni. Ẹ má kọ̀ rẹ̀ pé bí Koiki nígbà tèmi bá rí comment, kò sẹ́ni tó bá sọ pé òun rí comment yẹn. Ẹ lọ sínú inbox ẹni yẹn kẹ́ bá wa jù sọ́wọ́ ẹ̀. Aná fẹ́ 5 million. Ó dà pé àwọn èèyàn tẹ̀ mọ́ ẹ̀ mọ́ mí ní 5 million ṣá. Ẹ fi pé 5,000, 5,000 là ń sọ̀rọ̀ ẹ̀. We're talking about 5 million, 5 million. Mo rẹ̀ fi máa compare pé ẹ̀ tó bá jẹ́ pé àwọn òyìnbó. No, I don't want to even use that iMac at all, but I'm sure òun lè nísìn nígbà tó ní káwọn lè ṣe ọ̀rọ̀ petition. This was 2016. Ìlú yìí ni mo wà náà. EU referendum petition signed by more than 2.5 million in less than no days. Kíákíá, gbogbo ilẹ̀ rí comment yẹn nísìn. Tìjání Musa ó ní òun fẹ́ petition. Èèyàn kankan kan kan yẹn olùkàlùkù kan wò. Let's come back here again. Mo mọ̀ ń lò lọ lẹ́ǹkan náà. Nicola Sturgeon was enjoying what she was saying. Let's come back again. Mary rewind it. It's just 37 seconds and I'll allow her to read to finish through so that money sorrow. Scotland still wants a referendum to opt out of Britain. Wọ́n náà fẹ́ jẹ́ independent. Ní kankan ṣe pẹ̀lú British kankan mọ́. Kólúkálukú dá wà, kó jẹ́ kólúkálukú gbọ́mú ìyá ẹ̀.
My plans and my thinking on that hasn't changed. We right now should be reminded above all else how lucky we are to live in a free democracy where we can put forward our case for political constitutional change, argue that case passionately, whatever our views on that might be, and trust people to decide. I support independence for a whole variety of reasons, but one of the motivations for my support for independence is to see Scotland play a bigger role, albeit as a small country, in building a more peaceful world.
Ṣe gbọ́ nǹkan tó sọ níbẹ̀ yẹn? No, ṣe ẹni sùn, ṣe gbọ́ analysis tó sọ níbẹ̀ yẹn? Do you get it? Ta ló lè bá mi máa type àwọn nǹkan tẹ tó 37 seconds ni, but can you pick up the point? Màá replay again. Can you understand what she's saying there? But Scotland will be a small country, but they want to be relevant in the world. Anybody asking for that petition, it is www.ominirayoruba2022.org. It's very, very easy. Your name, email address is, tó bá sọ pé nǹkan optional, that means pé kò ń ṣe dandan. Yorùbá ẹ̀ nìyẹn. Àtẹ̀dúpẹ́ pé Yorùbá mi ń dán mọ́rán lójoojúmọ́ ni. Optional mi pé kò kí ń ṣe tipátipá. Ah, mo ní email address ni mo ṣe fi sign it. You don't have to. But tó bá máa fi nọ́mbà ẹ̀ sí, tó bá wà ní Nàìjíríà, o láti lo prefix +234. Má kàn fi 070 or 080. O láti lo prefix yẹn tó ń pè ní +234 70 bla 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 +234 80. Wàá wá sọ pé ọkùnrin ni mí àbọ́bìnrin, wàá fi age ẹ sí, wàá fi state ẹ sí, wàá lè click submit. That's all. Kò lè jù bẹ́ẹ̀ lọ. We need 33,333 every day tá a bá fẹ́ rí 5 million yẹn within one month. But kò ń ṣe pé káwọn kan máa lọ síbẹ̀, hey, ó sì wà ní 45,000 yẹn. Ẹ̀yin ò ní láti worry nípa yẹn. Our worry should be how to get the people into the website so that they can sign it. Eléyìí ò ń ṣe pé ẹ fẹ́ print paper kankan síta, no. Yes, ẹ lè máa lọ gba collation information lọ́wọ́ àwọn èèyàn tẹ́ bá mọ̀. How do you do that? Okay, mo ní family mi ní AYX nílẹ̀ Yorùbá, mo ti pè wọ́n, wọn ní internet. Mo mọ̀ pé ẹ tọ́nà sọ́bẹ̀ fún lẹ́ ń lò. Mo ti mọ orúkọ wọn. All I just have to do is mo mọ nọ́mbà wọn. But ẹni tó bá máa ṣe yẹn, ẹ make sure pé ẹ tún béèrè lọ́wọ́ àwọn náà kó má lọ duplicate. Anybody tó bá fẹ́ ṣe on behalf of somebody, make sure that ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yẹn kò ṣe, because ó ṣe ṣe káwọn náà ti filẹ̀ kẹ́ ẹ mọ̀ pé a máa ń fojú pa àwọn èèyàn rẹ nílé. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ mọ̀ pé àwa ti jẹ bọ́gà, àwa la gbọ́n jù, but àwọn tó wà nílé náà gbọ́n. N tó dé bá ní tó dé tó n tó dé kó ní kọ́ wá mọ̀ òun ni, torí pé tó bá wà òkè ni wọ́n ní máa pẹ̀ àǹtí mi níjojúmọ́ pé mo fẹ́ sanwó school ọmọ yín, ọmọ yín, àǹtí mi, ọmọ yín máa sick, àǹtí mi, ọmọ yín ò máa ti jẹun. Nàìjíríà ni, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn máa ń fowó ránṣẹ́ sáwọn tó wà nínú. Ó jẹ́ kébì ṣe wà ní London báyìí nísìn, ó jẹ́ kẹ́ máa fowó ránṣẹ́ láti Nàìjíríà ní tó bá yẹ pé Nàìjíríà ó ń lo resources ẹ̀ fún gbogbo yín. Resources wo dẹ̀ là ń sọ̀rọ̀ lé lórí? Àwa la ní resources. Wọ́n ṣe lè máa wá kùsà nílẹ̀ Yorùbá, kọ́mọ Yorùbá máa jẹ kó máa jẹ dọ̀tí àti wá ń jẹra wa nísìn. Wọ́n gbé orí kòkòrò, àmọ́ bí tó gbé lọ, ó wà ní government house lọ́dọ̀ Ṣèyí Mákindé. Ẹni kó jáde kó wá deny ẹ̀.
Ọmọ àlè Yorùbá. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa lọ́tùn lósì. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ẹ̀yin ìyá òòṣà wa. A máa jẹ́ fún yín níbikíbi tẹ́ bá ti ń sà á. Mo kí gbogbo ẹ̀yin bàbá lóòṣà wa, mo kí gbogbo ẹ̀yin babaláwo. Tó bá tẹ́ lọ́rùn, kó lọ kó sínú kó sómi London Bridge. Ee, kẹ́kì àní ṣe fásitì abádélẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la máa ṣe. 3-1 ni wá. Gbogbo ìtàn ṣe tán sọ ẹ̀ ní Senate, kí ló iṣẹ́ ò ló ṣe fún yín? Wọ́n fi kówó jẹ náà kan ni wọ́n máa fi máa jó ijó ẹlẹ́lẹ́yà oníkùnbẹ̀mùbẹ̀mù káàkiri. Ẹ wá ṣe election 2023, àpàdé ní 2023, kọ́lọ̀ ṣọ́wà dìgbà yẹn. So now ẹ ti gbọ́ pé Scotland, ẹ jẹ́ àlọ́ wo mélòó ni wọ́n ní Scotland, mélòó ni gbogbo wọn, kí ni what is the total number of people living in Scotland? They are still asking for ṣẹ́rí kan tí mo sọ, 5.4 million. Mo kà máa eégún náà mọ́, 5.4 million in 2019, the population of Scotland. Tí bá máa lọ nísìn, 1 hour 15 minutes ni ló máa gbé mi láti bí by air. If Scotland is still asking that they want an independent country, tàwa làwa? Yes, we are three in one. Kí àkọ́kọ́ máa sọ fún wa pé ẹ kìíní kan, three in one la máa lò. Tó bá ti lè lo mẹ́tẹ̀ẹ̀ta tá a bá fẹ́ swear in, kó get out, kó lọ máa ṣe private business ẹ. And we are all gonna be equal. Èèyàn kan ní gájúra wọn lọ. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀, èèyàn kan ní gájúra wọn lọ. Tá a bá débi tá à ń lọ, gbogbo nonsense tó ń perform fún yín, ṣé country nìyẹn ni? Country tá aráàlú ń bẹ̀rù, ó ń bẹ̀rù politician, ṣó jẹ́ káràlú máa bẹ̀rù politician? Idiot country. The whole of population of Scotland is 5 million. So tẹ́ bá fún wa ní 5 million, àwa náà ti tó ṣèlú, àbí? The whole population of Scotland as at today, capital wọn ní Edinburgh, 5.454 million in 2019. Bí a tó bá máa lọ sókè sí, bí a kà tó sọ pé 6 million, ìjọba àwa ta jápa ta lọ gbé pẹ̀lú wọn nísìn. Àwọn Yorùbá tó ti jápa bá ti dé Scotland báyìí, ó tẹkú síbẹ̀ nìyẹn. Kí ni ó fi lọ ṣe Nàìjíríà? And this is their first minister tó ń demand fún referendum. Àwọn tọ̀tọ̀ yìí wá jókòó, wọ́n jókòó taratara sínú Nàìjíríà, wọ́n ń gbẹ́kùn bẹ̀m̀bẹ̀m̀bẹ̀m bí Adeleke tó bí àyẹ̀tẹ̀ wọ bra ní kò tẹ̀ yé mi. Kí ló ń ṣe bàbá yìí? Kí ẹ ṣe sùúrù, kí ló ń ṣe yín gangan náà? Àbí tó ń gbọ̀n lọ́wọ́? Ọ ti wá rí pé àti ká gbọ́n wọn pé ó máa ń gbọ̀n lọ́wọ́. Ọ wá lọ ra ẹ clip mic fún I'm a youth. Bàbá tọ̀lé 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 ògòrìdì tọ̀lé tọ̀lé bàbá àkúkú ti ń ta Pampers. Ṣé n bá yín send ẹ̀ láti Tesco? Àwọn olè ẹ̀rẹ́ Èkó yín náà bó ṣe rí, ẹ̀rọ Ọ̀ṣun bó ṣe rí, ẹ̀rọ Ọ̀yọ́ State. Wọn náà ń jẹ Olúbàdàn lénìí, kábíyèsí o. Ẹ̀rí gbogbo àdúgbò yín bó ṣe rí. Àwọn èèyàn lè lọ toilet kan flush, omi ò wọnú ilé nílùú Ìbàdàn. Ìbàdàn, kí ni sóò rẹ sóò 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 rẹ ìlàjẹ lánàá síkìn ṣáà ni èèyàn kankan dẹ̀ rí síkìn tẹ́lẹ̀ lọ ní pé kíní ìlú ọlọ́mọ tẹ̀ ń sọ pé kíní kan lè jẹ ọ̀gẹ̀dẹ̀, wọ́n ti ń jẹ̀yàn gan nísìn. Kíní kan orí ta ló orin yẹn rántí, orin yẹn rán mi létí. Èsì tó máa fọ̀gẹ̀dẹ̀ ṣe é lọ́wọ́ yìí, àwọn èèyàn ọ̀rọ̀gẹ̀dẹ̀ jẹ, ọ̀ lè lọ sóko. Fúlàní ti gbàjọba. Àníṣe Scotland náà wọ́n fẹ́ dá dúró. Ẹjẹ́ àtúgbò analysis tí ìyá yìí sọ. Àwọn tọ̀dọ̀ yìí ò ní sọ̀rọ̀ ẹ̀, àwọn olè. Advert tó pọ̀ kí la gbé, kí la jù, a ti gbọ́ pé a ti mọ̀ fẹ́yìn náà lánàá.
My plans and my thinking on that hasn't changed. We right now should be reminded above all else how lucky we are to live in a free democracy where We can put forward our case for political constitutional change, argue that case passionately, whatever our views on that might be, and trust people to decide.
Ó ní lucky democracy. Ṣé ń gbọ́? Ó sọ̀rọ̀ constitutional change. Trust people.
I support independence for a whole variety of reasons.
Ẹgbọ́n kan tó sọ, àwọn ọlọ́pọlọ lélẹ̀. Ó ní I support. Ẹ lọ bí gbogbo àwọn politician yìí nìkan ni ẹ irọ́ àfẹ́ Yorùbá nation. Wọ́n ti mọ̀ ní, wọ́n mọ̀ ní olè ní wọn. Ògùn ló máa pa gbogbo wọn. Ògùn lákàyé o, òun ló máa pa gbogbo yín torí pé ìkà burúkú ni yín. Kí ló wà ní Nàìjíríà? Ẹ jẹ́ ká gba Yorùbá nation. Tẹ́ bá dẹ̀ fọwọ́ ṣe politics nínú Yorùbá nation, everybody will determine their fate. Yorùbá nation, àìfẹ́ ṣe ẹ àfẹ́ ṣe Yorùbá nation o. Once again, mo kí gbogbo yín. Ẹgbọ́n kan tó ń jáde lẹ́nu Èwo ni VOR o? Ọ̀túnba Adékúnlé, kò yé mi o. Wọ́n ní the VOR is here. Ok, èèyàn kan tún correct mi, wọ́n ní 167,000 la ní daily to achieve 5 million. Ẹ̀yin tẹ́ bá mọ maths, ẹ bá wa rework again, because èmi ń sọ pé 33, èèyàn kan ní 167. Ẹ̀yin tẹ́ bá mọ maths, tẹ́ mọ mathematics dáadáa, tẹ́ mọ further maths, ẹ bá wa calculate ẹ̀. Let's listen back again. Mo ń take note nǹkan tó sọ ni, because níta máa fi tákù gbogbo àwọn olórí burúkú Yorùbá politician lè. Scotland is 5 million. They still want an independent out of Great Britain. Ẹ̀yin jókòó nísìn and I trust, I love Nigeria. Kí ni Nigeria? Nigeria ò ní kí ló wà ní Nigeria? Kí ló wà ní Nigeria? Nigeria ṣìwọ̀. Nigeria gẹ́gẹ́ bí ìlú. Let's listen again.
Plans and my thinking on that hasn't changed. We right now should be reminded above all else how lucky we are to live in a free democracy where we can put forward our case for political constitutional change, argue that case passionately, Whatever our views on that might be, and trust people to decide.
Free democracy. people.
I support independence.
Ẹ̀gbọ́n kan tó sọ, Ó ní you must trust the people to decide. Ẹ̀yin nísìnyí wà Nàìjíríà nísìnyí, wọ́n jẹ́ kẹ́ decide. Ẹ̀ wá ń rò pé ẹ̀ feel pé I just pity all these EndSARS people that think that you can go and change anything in Nigeria. I just pity those that still believe in one Nigeria. I only just pity you. Ẹ̀ ń compare ara yín pẹ̀lú àwọn influencer tán tọwọ́. Okay, don't you know that all these influencers, they are getting branded top, branded money? People are looking after them. Just as ó dàbí nísìn kémi náà wá jókòó nísìn kí wọ́n máa ní, "Ah, Nigeria is good o, oh, Nigeria is good." Kí ló wà ní Nigeria? There's nothing in Nigeria. Náà mo ti yọ̀yàn kan tó mo ti yà, mo ti rí ẹnìkan tó mo ti ṣàlàyé fún mi pé tó bá ti ní VOR kí n yọ dànù. Mo ti gbọ́n dànù, mo ti lọ block dànù because wọ́n náà máa affect the channel mi. Ẹ bá tún rí mi kẹjẹ kí n mọ̀ èmi àmọ́ òtún lélẹ̀. Ok, ìmí tún lélẹ̀. Ok, mo tún rí mi ọ̀dà, ẹ má worry, ẹja dé pẹ̀lú ẹ̀. Mo ti yọ. Ok, yẹn lẹ́ ń ṣàlàyé fún mi, Ọ̀túnba, ẹ ṣé gan ni. Mo ti dé pẹ̀lú ẹ̀. Tẹ bá ti ń rí wọn, tètè pé attention mi. Mo ti yọ dànù. Àṣe gógó dance ní bíbá. Mo ti delete ẹ̀, mo dẹ̀ ti remove comment ẹ̀ yẹn because wọ́n ní kò dá lórí platform tó bá ti wà lórí platform. Now let's continue again once again. Thank you very much. I appreciate every. Okay, we need just about 161,000 per day for 30 days to achieve 5 million target. Okay, àwọn tó mọ maths nìyẹn, orí ẹ̀ pé orí ẹ̀ wà ń bẹ̀. Ah, so that means pé àwọn ẹ̀gbọ́n mi tó send kìíní tí mo lọ ń sọ 33,000, maybe there must have been a mix up somewhere. Bí èmi dẹ̀ ni mo sọ dáadáa. Mo tẹ̀ lọ ti send message yẹn sí tí mò ń kà níjọta fún gbogbo yẹn. Anyway, doesn't matter. Let's just keep it going and get the numbers. That's all we need anyway. So now, you've heard what even the First Minister of Scotland. Let's complete it.
Independence for a whole variety of reasons, but one of the motivations for my support for independence is to see Scotland play a bigger
Did you hear that? One of the reasons tó ń fẹ́ káwọn dá dúró as an independent. So àwọn ilé ní sàwájò kò ní sìn wọ́n máa fún àwa Yorùbá. Ṣé alọ́pọlọ ṣá? Alọ́pọlọ. Why should we now allow country like this to dictate to us and say, "Hey, Nigeria, we can see you there. Continue your election. We are monitoring it. Scotland is helping you to monitoring it." Kí ló mean by that? Are we okay at all? Ìyẹn mo ṣe máa ń béèrè pé ṣé aláti dúró káwọn ilé fún wa ní consent ká fi lọ, but ẹ fún wa ní 5 million so that we can tell Scotland that ṣèbí 5 million lẹ́yìn náà. Ẹ àwa náà ní 5 million bẹ́ẹ̀ lórí petition. I mean, imagine a country like this now, Scotland. Àwọn àwa sọ fáwọn náà nísìnyí pé ẹ keep quiet there, Koiki, you gonna be in one Nigeria. Can you imagine? Can you just imagine that? Ẹ jókòó náà ká ro, ẹ jẹ́ ká gbé ọpọlọ kalẹ̀ ká ro kíní náà. Ẹ náà, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká gbé ọpọlọ kalẹ̀ ká jọ gbé yẹ̀wò náà. Ẹ Scotland, gbogbo Scotland is 5 million. Woman tó ń sọ̀rọ̀ yìí nísìnyí, ẹ jẹ́ kí n lọ wo age ẹ̀. Ah, má ṣe o. Nicola Sturgeon, ẹ jẹ́ ká lọ wo age ẹ̀. She's only 51 years old. Ah, àwọn kòmí kan dẹ̀ wà ní London nísìnyí tó ń wa cab káàkiri. Ah, ní PhD lọ́wọ́.
Ah, àṣẹ o. Ah, òyìnbó ò ní kú oore. Ah, 51 years old ìyá yìí. Very Scottish politician, 51 years old. She became the Scottish National Party First Minister of Scotland and leader of the Scottish National Party since 2014. She is the first woman to hold that position. Ah! Àṣẹ o. Height ẹ̀ gan gbogbo ẹ̀ kò ju 1.63 lọ. Kàwé ní University of Glasgow. Ó read the law. Àìmọye àwọn tó read the law nísìn tó ń wa cab káàkiri ní London. Kàn iṣẹ́ tó bá iṣẹ́ tíyàn bá rí náà ló máa ṣe. 51 years old. Eléyìí ní sábà máa dictate fáwa. Dictate fáwa. Eléyìí ní sáà tàbá fẹ́ election ní sáà náà máa send another àwọn send observer wá sí Nàìjíríà. Scotland now, we are sending an observer to Nigeria to go and monitor election. Àwọn náà, 5 million people wants to monitor election for 200 million. Ẹ rí i pé orí wa ti gbálẹ̀ gbogbo wa pátápátá tá a bá tètè get out of that nonsense country. Àbí torí pé ẹ̀yin ti wà comfortable, ẹ jókòó sí ìlú òyìnbó, ẹ̀ ń wọ jeans, ẹ̀yin ìyàwó tó yẹ kẹ́ máa wà kárakára yín máa dán, kẹ́ máa jẹ fresh fish, kẹ́ máa kò ń ṣẹja tán. Mo gbọ́ rédíò program kan tó send sí mi ní last 3 weeks ago. Ìyá yẹn náà máa ń sín gbẹ́rẹ́ sórí ẹja ní mo rí rẹ̀ rí. Ẹ̀yin diaspora, oríṣiríṣi ẹja lẹ ti jẹ tẹ bá lọlé. Ẹ jẹ́ máa ṣọ́ra. Ẹ̀yin ìyá wa, tẹ bá táwọn ọkọ yín bá ń lọlé, torí àwọn ọkùnrin la máa ń ṣe gbogbo kinní yẹn jù. Ẹ jẹ́ máa sọ fún wọn pé kó má lọ máa jẹ ẹja kankan, kó má yẹ pé gbogbo owó tẹ jọ pa ní abroad ló máa kó lọ sílé. Ìyá yẹn náà máa ń sín gbẹ́rẹ́ sórí ẹja. Wọ́n wá ń bí pé ṣé gbogbo ẹja yẹn ni? Ó ní no o, náà ti rí àwọn ẹja táwọn máa sín gbẹ́rẹ́ sí o, àwọn dẹ̀ ti láwọn táwọn máa serve. Kò ń ṣe lẹ́yìn tẹ́ ń struggle ní Nàìjíríà, kò ń ṣe lẹ́yìn tẹ́ ń struggle. Scotland is, ẹ wo àpèjúwe tá à ń lò lálẹ́ lọ́sàn-án nísìn. Scotland, gbogbo ìyá tó ń rúrù Scotland tó ń guide wọn nísìn, ọbí ní 1970. Ọmọ 1970, 51 years old. Àwa jókòó, à ń wọ jeans. Ah, whatever the breakdown, we need the total population 5 million plus within the time. That's all. It doesn't matter the breakdown. All we need is just 5 million. So now let's come back. Ẹ jẹ́ ká fi Nicola Sturgeon sílẹ̀, ìtàlọ́ náà rẹ̀ tó àti Scotland. Let's now come back and look at some few grey areas. Kábíyèsí àti gbọ́n tẹ́ sọ, ẹ ṣé. Mo fẹ́ lò nǹkan kan bíbá tẹ́lẹ̀ ni. Bọ́lá wa, okay, no. I just want us to look at petition around the globe. There's different petition for different purposes. And petitions are used for a purpose. Purpose, different purpose. The petition man set, man set up for. Different petition is done every day around the world. But the reason that we are asking people that we need 5 million is nothing more than part of our campaign, part of our Yoruba self-determination movement to leave Nigeria. Ẹ má yẹ kí èèyàn kan confuse yín pé ẹ nọ́mbà yẹn ń lọ sókè, ń lọ sílẹ̀. Ẹ má yẹ kí anybody fún yín ní impression that ẹ tẹ bá wá sign ẹ, ìjọba Nàìjíríà máa rí. Tẹ bá sign ẹ, kí la máa gain lára ẹ? Anybody tó bá ti ń sọ yẹn, ẹ tètè ya sá fún àwọn èèyàn bẹ́ẹ̀, because wọ́n mọ̀ pé everything has a process. Kódà tó bá máa di gbàásgbòs gan, process náà ni, because àáwo àti a máa wo kí ni reason tó ṣe láti di gbàásgbòs, because already we are being attacked on a daily basis. Bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, people are being killed and we have to defend ourselves. But before we get to those areas, we still have so many options. I will not sit here and say this option cannot work. Neither will I sit here and say the option of an anarchy stage in Nigeria is not going to be possible. I can see it coming. Hello, Cross River, níjẹta. There's a lot of, because we are not looking at what is happening in Nigeria. 62 people were killed in Kebbi State. It's just a matter of time before àwọn ará Kebbi kọ́ dìde pé no, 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 kọ́ bẹ̀rẹ̀ sí í jó gbogbo nǹkan, kọ́ bẹ̀rẹ̀ sí í bà nǹkan jẹ́, and that's it. Nigeria is a pressure cooker. So tẹ́yìn bá tẹ̀sán pé ẹ̀fẹ́ jà, ẹ̀fẹ́ dá wàhálà sílẹ̀, tí ó bá bẹ̀rẹ̀ ní north ńkọ́, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí wá sísàlẹ̀, ṣé à ní defend ara wa? Because àwọn tó wọlé tó lọ pa 62 people, they can come and kill more as well in Yorùbá land. Ẹ lọ sí Láfẹ́nwá, àbẹ́ ẹ̀gbọ́n sọ ẹ̀gbọ́n news yẹn ni. Ẹ lọ sí Láfẹ́nwá náà, wọ́n nítorí ₦300 wọ́n dẹ̀ jó gbogbo market.
Ṣé ọ̀dẹ̀ làwa ni? Ṣé òmùgọ̀ làwa ni? Táwa bá bẹ̀rẹ̀ sí ṣe the same thing fún wọn nísìn, wọ́n á ní à kí ni wọ́n kí ló máa pè yẹn? But because n tí gọ́ọ̀mẹ̀ntì ń sọ fún wọn lára ta ní tó ń sọ fún àwọn international community pé ẹ má dá wọn lóhùn o, Christian àti Muslim ló bára wọn jà. Ṣé jẹ́ Christian and Muslim là ń jà ni àbí terrorist ń pa wá àtijọba mujẹmujẹ? Buhari wà nínú oxygen nísìn, àmọ́ bí a ó ti jí, bí a kò tí ì jí látijọ́ tó ti gbé dé níjọ́ Sunday nísìn, àìtí mọ part wo ló yọ lára ẹ̀, àmọ́ ètò dá padà, àmọ́ bí a mask ló ń wọ̀ káàkiri. We have to start talking because àtẹ̀mọ́ who is he gan, we don't know. Ìyàwó wà ní Dubai. Ṣé ìyàn lè ṣé tí ọkọ bá tẹ̀ six ìgbéyàwó ẹ̀ láti wá jókòó tì ní London ní Dubai ni? Irú family wo làwọn níbi òṣèré wọ́n rẹ̀ sọ fún wa pé àwọn ti divorce? Tó bá dẹ̀ ti divorce, kó jẹ́ ká mọ̀, kó sọ fún Nigerians pé we are divorced, we are no longer together. Ìyẹn ṣe big deal. Ṣèbí girl kan ló náà divorce pẹ̀lú òyìnbó kan tó ń fẹ́ rántí girl kan náà àmúrí lórí Instagram, tó girl kan tó máa ń jójó báyìí tó dà kó dẹ̀ṣẹ̀ bímọ ni wọ́n náà ti divorce. Ìyẹn ṣe big deal. Kódà kábíyèsí wa gan, ìyàwó wọn gan wá sórí Instagram, wọn náà ò ṣe mọ́, wọn múyàn sí yẹn. So kí Aisha Buhari sọ fún wa pé òun ò fẹ́ Buhari mọ́, ká mọ̀ bọ̀kún ṣe pé kó lọ jókòó sí Dubai, kọ́kọ́ wà ní London. Kí ló ń ṣẹlẹ̀ gan? But ìyẹn ọkàn wa, èyí tó kàn wá ni pé ẹ fún wa ní 5 million. So à á fún àǹfààní pé ká ṣe ojú òpó, torí pé the reason why we are here every day now is to discuss. Yes, I'm gonna just touch on some other areas, but like I said, the purpose of it, kíkọ close down kìíní nǹkan last night. Ẹ̀wẹ̀ lè nísìn new, this was in 20 nígbà tó ń sọ̀rọ̀ petition ní UK, nọ́mbà tá a fẹ́ máa rí leléyìí o, four point something million báyìí. So tẹ́ bá dẹ̀ sọ pé a fẹ́ lọ, let us all put our heads together. Ẹ̀kọ́ ìkì mo ní mo lá idea, okay, mo like idea yín, but ta lè implement it together or ṣe lè implement it fúnra yín? Simple as that. Eléyìí ò nídìí, kò nídìí wàhálà púpọ̀. But if we don't get the number within a month, then I don't know. But ó dáa pé ká rí before one month tó fún wa yẹn. And that's why Koiki Media, for the next one month, ọ̀rọ̀ petition la máa ma sọ. A kàn máa ma touch àwọn areas mi díẹ̀ díẹ̀ ni, but our focus will be the petition, nothing more than that. So that tó bá ti anytime tó bá ti wo Koiki báyìí, petition ló máa ma gbọ́, petition, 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 because n tó jẹ mí lógún nìyẹn. Let's go with the first caller. Ah, nídìí àti mo break down, ẹ kàn go straight ká gbọ́ kọ́ta fẹ́ sọ, orúkọ wa bá ní tó fi sọ. Hello, caller.
Hello, boss. Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run àtúbọ̀ máa fún yín ní more strength. So nǹkan tí a kàn láti máa sọ fún àwọn èèyàn wa ní pé kán jọ ń dúró Ọlọ́run, ó bá àwọn everybody sọ̀rọ̀, àwọn aráalé, àwọn ọ̀rẹ́, àwọn colleague, àwọn mosque, àwọn churches, every nook and cranny of everywhere. So we need to touch every nook and cranny of everywhere. So káwọn èèyàn wa kán jọ ń dúró Ọlọ́run, because tá a bá ti ṣe anything, if you don't do this now, it's gonna be a problem for us in the future. And àwọn ọmọ tá à ń bí sí, Indomie làwọn ọmọ tá à ń bí sí. Indomie ni gbogbo wọn, wọn ò lè ṣe fitafita bá a ṣe ń ṣe akitiyan yìí. So wọ́n láti jára wọn gidi gan. Lọ́wọ́ ẹjọ́ nítorí Ọlọ́run, gbogbo àwọn èèyàn tó wà lórí ètò yẹn, ẹjọ́ nítorí ẹ bá ìyàwó yín sọ̀rọ̀, ẹ bá ẹ̀gbọ́n yín sọ̀rọ̀, ẹ bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀. Even ọ̀tá ọ̀tá gan ń sìn ọ̀rẹ́ ní àdìkàǹtà wà yìí, àlọ́rẹ̀ àlọ́tà. Gbogbo wa ọkọ náà jọ ni wa, so we need to rally round together. Gbogbo àtàṣe ra lóṣìṣẹ́ ọ̀wọ̀, ẹjọ́ tó Ọlọ́run tó kalẹ̀ má jà tó ẹjọ́.
Ẹ ṣé gan ni, thank you very much. Ẹ̀yin náà lè pè kẹ́ dá sí ká gbọ́ látọ̀dọ̀ yín. Like I said, ìjọ Monday ní aago 1 UK time, aago 2 Yorùbá time, pẹ̀lú ògo Ọlọ́run láṣẹ Èdùmàrè, ìyá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, wọ́n máa wà lórí ìjókòó pẹ̀lú wa tí aláǹfààní àti béèrè gbogbo tá a bá fẹ́ béèrè. But for now, let us make ourselves proud. Ẹ trust ìyá yẹn, gbogbo yẹn kọ̀ sí ẹgbẹ́ má gbé yẹn wá síbí. Yorùbá nation à ń lọ. Báwo la ṣe fẹ́ lọ? Wọ́n ní kẹlẹ́ mú wa ní 5 million petition. So while we're still waiting, let's now again, gbogbo state kọ̀ọ̀kan, everybody must go and work, everybody must do something. Ká fi Nàìjíríà wọn sílẹ̀ fún wọn.
Not Nigeria is not our own. Lóru àná, we started looking at some of the old videos that Aloti bàbá wa, ẹ̀gbọ́n mi, my brother Michael lánàá, but for whatever reason, okay, general close it as many down àti sọ̀rọ̀ lórí àwọn petitions yẹn, so let me just shut them down. I still want to talk more on the EndSARS. Ẹ̀yin ọmọ EndSARS, níbo lẹ wà? Ẹ fi Nàìjíríà sílẹ̀. Nigeria is not going to help you. Don't kill yourself for Nigeria. Nigeria is not worth dying for. Àti gbọ́ táwọn kábíyèsí yẹn náà ti tó kàwọn tẹ̀fẹ́ kí nǹkan lọ broadcast last. Okay, màá ṣe fi tìgbòho sílẹ̀ ẹnu. Kí ni mo ṣe nísìnyí? Okay, alright, so now let's ó ní nǹkan tí mo ti fẹ́ play. Mo fẹ́ wo ìta máa lò ó. Okay, ẹ jẹ́ ká gbọ́ eléyìí. Ẹ rántí ìgbà tá a lọ sí Liverpool eléyìí. When I say Yoruba Nation, you say Yoruba Nation, Yoruba Nation now, now, now. Sarah TV, Sowore, ó yá, ẹ jẹ́ á gbọ́ bí rẹ̀.
Nigeria, a country which was formed by British imperialism after the slave trade, and today we continue to suffer over there at the wrong end of arms sold from this part of the world. And we have some compatriots here who have the banner saying Boko Haram are terrorists and not bandits. Buhari must go. Nigeria is bleeding. I'm going to sing a song, a spiritual, which I.
So that are just part of so many things that you can also watch on that particular video. Let's watch some of this rally that was held all over the world. Ẹ jẹ́ ká tó lọ gbé eléyìí náà. Just gonna watch them bit by bit.
At the United Nations headquarters in New York, the agitators held placards with different inscriptions. Earlier, the chairman of Nigerian Indigenous Nationalities Alliance for Self-Determination, Professor Banji Akintoye, declared that a million-man freedom march would hold opposite the United Nations headquarters in New York, United States of America from 14 to 24 December 2021.
Ẹ̀yin náà wo àwọn èèyàn, people are ready. You can only tell with some of the rallies. So we can play at random. Let's watch this one. Ẹ wo èrò láì fún wọn ní omi, láì fún wọn ní pure water. This is what the politician were concerned about. Ẹ wo èrò, ẹ wo èrò bùlà, ẹ wo èrò bùlà. Ah. So gbogbo àwọn èèyàn báyìí náà ní kẹ́ lọ wá níbikíbi tó bá wà. Let's go and find them. Gbogbo àwọn tó jáde yìí, we can get that numbers. Ekiti State nìkan lè fún wa ní gbogbo numbers tá à ń fẹ́ yìí. Let's continue watching the video. Again, this was the Ekiti rally when Chief Sunday Igboho arrived into Ekiti. Look at the crowd. Look at the energy. Look at the vibe.
Ẹ bi bàbá yín léèrè. Ẹ bi bàbá yín léèrè. Bí Yorùbá ló ní nation ni, bí kò ṣe Yorùbá ni, ẹ bi bàbá yín léèrè.
Look at the crowd. Ẹ wo crowd yẹn, ẹ wo crowd yẹn. Ó ga jù. Ẹ wo crowd yẹn bó ṣe.
Media agitators, kudos to every one of you. Bàbá wa ṣí Sunday Adéyẹmọ Ìgbòho, yes, ojú òní tí ẹ̀ ní jábọ́. Ẹ tètè wá wọkọ̀ Nóà, ẹ wá wọkọ̀ ìgbàlà, ká tó já yín sílẹ̀.
Bẹ́ẹ̀ni, let's watch this again. So if we want to see the end of this, let us all go and do the needful. I think this was in New York. Just different videos that was put there. We're just watching them at random.
Láti sojúṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá jáde o láti fẹ̀hónú hàn. Lóòótọ́, wọ́n láwọn ń jẹ, àwọn ń mu, àwọn ń ná, àwọn ń lò nílùú Amẹ́ríkà, ṣùgbọ́n kò lè dàbí àjò lè dàbí ilé nígbà táwọn ń jẹun tó wà wọn nílùú Amẹ́ríkà, táwọn ẹbí àwọn wà Nàìjíríà tí wọ́n ń jìyà, táwọn fámílì àwọn wà Nàìjíríà tó ń jìyà, àwọn ìyá tó bí àwọn, bàbá tó bí àwọn, àwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n, gbogbo wọn ló ń jìyà nílùú Nàìjíríà o. Wọ́n ní ètò ààbò tó mẹ́hẹ̀ yìí, ó ti dàlúrú, ó ti dá nǹkan sílẹ̀. Àwọn Fúlàní níṣe ni wọ́n ń pa wá bí a ní pẹran. Gbogbo eléyìí ni wọ́n sọ nílùú Amẹ́ríkà lénìí. Ẹ má jẹ́ ń tàn yín o, wọn ò mú ní kékeré rárá o, wọn ò mú ní kékeré. Gbogbo wọn, wọ́n fohùn ṣọ̀kan, wọ́n sọ ohun tó ń bà wá nínú jẹ́. Ẹ̀tọ́ ẹ̀, kò sí ohun tó burú ń bẹ̀ o.
So it shows that the world knows that we are ready, but are we all ready to give the 5 million? I play lè lánàá, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ náà again from our brother.
You kill them, you don't provide them basic amenities like free education, free healthcare, good road, stable electricity, cater for the old, provide your citizen that has not gotten a job. Can you, the British government, open fire on your citizens when they are protesting for their rights? If all this I ask, you do provide for your citizens, it's high time you listen to us, we masses in Nigeria. You, the British government, cause all this suffering in Nigeria. You allow the Nigerian politicians to be looting our money by accepting them to bring Nigerian money to your country. Now, we, the Yorubas people, we are saying enough is enough. We can't take this anymore. We want to go our separate ways peacefully to form our new nation. We want Yoruba people, in bracket, the world to know that we want to leave Nigeria and for the world, in bracket, to come to our aid so that we can leave Nigeria peacefully. We don't want any bloodshed before it's too late. We are tired of this nepotism of this government and looting of Nigerian money, even using Nigerian money to develop and construct railways to Niger Republic. We are saying we want our land, Yoruba nation, no going back. The Hausa Fulani terrorists, in bracket, came to our land to rape, kill, kidnap, and to collect huge amount of money from our people, Yorubas in bracket. They are claiming our land is theirs, and the present government are even giving money to the people killing us. We say no to this. We can't take it anymore. Enough is enough. We want to go our separate ways instead for the present government led by Muhammadu Buhari to stop these killings by the bandits, terrorists in bracket, is even backing them because they are his tribesmen. Even during EndSARS protest at Lekki Tollgate, they shot and killed Nigerian citizens Till now, nothing has been done. Nobody has taken responsibility for the actions because the Nigerian government didn't provide good health care. That is why our president, Muhammadu Buhari in bracket, came to your country for medical checkup.
Ó tuntun padà wá, ó tuntun padà wá is always here. So as we continue, you realize that there's quite a lot on the website that you can also watch, and we can only appreciate those that have been working tirelessly. Let's watch this one from Professor Banji. I think this was when we registered at the UNPO. Let's watch this a little bit.
Kò tí ì jóṣù kan àbọ̀ tó sọ̀gbà tó kù yẹn, ó dùn mí gan-an. Tí mo láti kọ́ lẹ́tà sí kí n máa congratulate nígbà tó sọ lórí rédíò ní àbẹ̀ ní ọmọ wa kan jẹ́ Ṣọlá Yusuf tó máa ń ṣe rédíò Yorùbá Gbòde l'Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní Yínká ti sọ tí gbogbo ayé gbọ́ pé ọ̀rọ̀ restructuring náà dàbí pé ó ràn nǹkan tó wà lẹ̀ mọ́ o. Ó dàbí pé ká lọ wá country tara wa báwọn Professor Akintoye ṣe ń sọ ní àṣà. Àrò àjọ kejì, mo kọ lẹ́tà kan, mo dúpẹ́ lọ́wọ́ ultimately. So kì í ṣe.
Now ẹ compare bàbá 86 pẹ̀lú ìyá 51 ti Scotland pẹ̀lú àwọn bàbá tó lé 69 àti àwọn governor yín. The question is, ta ló lórí tó pé jù ní gbogbo wọn? Ẹ wo age Nicola Sturgeon tó wà ní Scotland tó ń sọ pé, "I still want an independent Scottish, I mean Scotland," whereas Baba Akintoye, baba 86, ń sọ pé, "I want an independent Yoruba nation." But all your own governor, senator, wọ́n ju bàbá yìí jù wọ́n lọ. Àwọn ò ní làákàyè àbí sàmánì? Wọ́n ní làákàyè, wọ́n ní làákàyè, wọ́n mọ nǹkan ṣe. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò. Wọ́n mọ nǹkan ṣe, but àwọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà lọ. Nàìjíríà ní empire tiwọn. Àwọn ló ń bá British tọ́jú Nàìjíríà. Àwọn ọmọ àlè, àwọn Yorùbá politician ló ń bá British tọ́jú empire. Ṣé ó jẹ́ kí àwọn Yorùbá politician máa ṣe sọ fún British pé a fẹ́ keep Nàìjíríà tí ó bá ṣe pé nǹkan míì wà níbẹ̀? Ṣé ó jẹ́ kí Yorùbá politician kó sì máa sọ fún British government pé a fẹ́ máa bá yín keep Nàìjíríà o, tí kò bá ń ṣe pé nǹkan míì wà níbẹ̀? Nǹkan míì wà níbẹ̀, and that is why we are saying we don't want to be part of Nigeria. Go and sign the 5 million petition that is out there. Let's hear more from Professor Banji Akintoye. I do not own the copyright to the video.
Àwọn bàbá wa ní tí wọ́n ṣe ń pariwo restructuring káàkiri, but ó ti wá fẹ́ máa di a few lonely voices. Ìṣe gbogbo yìí ló ṣe jẹ́ nìyẹn. Bó ṣe yẹ kó sọ̀rọ̀ nìyẹn. Òun ò fẹ́ kí Nàìjíríà tó, torí àwọn ló jẹ Nàìjíríà.
Now ẹ wò béèrè tí wọ́n fẹ́ bi bàbá níbí bá. Ṣé ẹ fẹ́ sọ pé àwọn politicians yìí wọ́n mọ̀ pé Fúlàní ló ní Nàìjíríà? Wọ́n mọ̀. Ìyẹn ni gbogbo wọn ṣe ń wà lọ́sẹ̀ ń múra bí Haúsá. Tó bá ń lọ Àbújá, wá múra bí Haúsá. Wọ́n lè múra ìmúra Yorùbá mọ́, ìmúra bí Haúsá ló mú everybody tó wà l'Àbújá kọ́ lè bá rò pé Haúsá làwọn náà. Let's leave. Sórí wọ́n tó ní business ní north, kò matter tá a bá pín, you can still continue your business, but you will run it under Sharia law with them. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ àlè akótilétà, ẹ wá ṣe election bí agogo akọ́làjọ ní orílẹ̀-èdè yẹn ni àṣọ tó bá tó time yẹn.
Kò lè fẹ́ kí Nàìjíríà tú. Garba Shehu kó wá fẹ́ kí Nàìjíríà tú, ẹni tó bá retí.
Kí ni Garba Shehu máa jẹ́ kí Nàìjíríà tú? Kò lè jẹ́ kí Nàìjíríà tú. Buratai gan lè jẹ́ kí Nàìjíríà tú.
Ìyẹn ń tanra ẹ̀jẹ̀ ni. Àwọn ló ní Nàìjíríà, àwọn Fúlàní ló ní Nàìjíríà.
So tí bàbá Akíntóyè, bàbá 86, tó sọ pé Fúlàní ló ní Nàìjíríà, ṣé ọmọ àlè Ṣèyí Mákindé, ọmọ àlè Dr. Fáyẹmí, ọmọ àlè Oyètọ́lá, ọmọ àlè Abdulfatai ní Kwara, àtẹ̀mọ̀ pé Kogi yẹn ọmọ àlè gidi tẹ̀ nìyẹn ná, Yahaya Bello, ọmọ àlè Dàpọ̀ Abíọ́dún, ọmọ àlè Babájídé Sanwó-Olú, ta ló tún kù ń bẹ̀?
Ọmọ àlè ti Ondo State, Àkẹ́tì. Ṣé gbogbo wọn máa náwọn mọ̀ pé Fúlàní ló nílùú? Ìbéèrè ni o, ṣá máa náwọn mọ̀? Ta ni wọ́n ń kó lómi ọbẹ̀ jẹ? Ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé wọn, tẹ́ ń sọ pé ẹ̀ torí pé ẹ̀yin ń jẹ lábẹ́ wọn, tẹ́yin bá ń jẹ lábẹ́ wọn, ṣé ó cover gbogbo ọmọ Yorùbá? Ìbéèrè ni o. If Baba Akintoye, baba 86 years old, tó ń sọ pé Fúlàní ló ní Nàìjíríà, so ṣé mi, èmi tí mo jẹ́ ọmọ 40 plus, àtàwọn tó jò wá lọ tó ń pera wọn ní àwọn gómìnà yẹn àti honourable, they are all 419. They know that Nigeria is not a country. All they are doing is they're just keeping Nigeria for the British government. That's all I can say. Anybody that is talking about one Nigeria, you are stupid. Because what you are doing is you are telling the British government that they should continue. Ẹ má lọ sign petition ká tètè get out of Nigeria. Ẹ máa sọ pé, "I'm going to use my PVC. It is one PVC, but I'm going to use it." Hello? Ṣe fẹ́ dá sórí ètò ni? Hello, I'm live now. Do you want to add your voice or you just want to speak privately? Could we? Yeah, okay, maybe after the program. I still have about another 20 minutes. Yeah, but they can't hear you. But maybe we should speak after. I'll call you after. All right, man. Thank you very much. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa olóyìnbó ọ̀pọ̀ náà nílùú iná bí Sister Bukky náà ni wọ́n. Ní ọba pẹ́ nílùú tó bá kíá fún Yorùbá ẹ̀ máa sá lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ọpẹ́lọpẹ́ Adékúnlé Adépọ̀jù tó ní kí sáà máa make sure pé Yorùbá ni mò ń sọ. Tí bá tẹ̀ máa sọ tán lẹ́yìn tí máa sọ English, ká máa sọ Yorùbá dáadáa. Mo tẹ̀ wá nu group kan, wọ́n máa ń sọ fún secretary nu group yẹn pé at least ìwọ tó tẹ̀ gbọ́ Yorùbá, Kóìkì ta tẹ̀ ló pé kò gbọ́ Yorùbá, Yorùbá ẹ̀ tẹ̀ sì dán mọ́rán díẹ̀. Àdúpẹ́ fọlọ́run. Bàbá Akíntóyè, bàbá 87 years old, because bàbá òun ṣe 86 months pé 87, 87 years old. Ẹ wo ohun tí Nicholas, tí ẹ mọ̀ pé tí Nicholas máa fi pé 80, wá ti gba aya Scotland fún wọn. Àwa wá láwọn gómìnà, gómìnà olè, gómìnà jagbajàgba, gómìnà yarùn. Ṣé gómìnà làwọn yẹn? À ń sọ̀rọ̀ tó ń dùn àwa lọ́kàn pé ilẹ̀ wa, ká dá dúró, ká control resources wa. Kí ló wà níbẹ̀? Ẹ̀yin ṣe fẹ́ jẹ́ kí federal máa control ẹ̀, kẹ́yìn máa kẹ́ máa fún yín ní 1 billion every month. Àkókò mélòó tẹ́ ń gbà fún security vote? Wá wá tọ́jú gbogbo owó yẹn, wá wá lọ rọ̀kadà káàkiri. Ẹ wá ṣe election, gbogbo àmà pàdé nísàlẹ̀ ní 2023 fẹ́ẹ́ dé tán. Ẹgbọ́n sókè.
Hello, brother mi.
Yeah.
Báwo ṣe wà lórí ètò?
Ẹ ṣe ká sọ̀rọ̀ later, mo wà lórí ètò. Tó bá yẹ pé bá ń sọ̀rọ̀ ní ká sọ̀rọ̀ later. Alright. Ọyẹ gbọ́.
Sórí ètò sẹ́.
Ọyẹ gbọ́n sókè, à ń gbọ́ yín.
Mo fẹ́ dá sí ètò sí.
À ń gbọ́ yín, ẹgbọ́n sókè.
Kí ló ń ṣe àwọn èèyàn wa báyìí? Wọ́n ní ká sign petition ká lè kúrò ní òṣì àti ìyà. Ká kúrò ní ìṣẹ́ àti ìranù. Ká kúrò ní ìpọ́njú àti máa wo àkísà àti máa jẹ gungun. Wọn ò ní kọ́ mú wá wọn. Wọn ò ní kọ́ máa ta wá, wọn ò ní kọ́
Àbèrè owó lọ́wọ́ anybody o. Kọ́kọ́ bá wa sign.
Ìwé ẹ jẹ́ sign ìwé.
Ẹ ṣé gan ni bàbá Ògúndáyọ̀ Ògúnlẹ́yẹ.
Wà ní yín lára.
Wọ́n ní wọ́n lára o, ní wọ́n lára gidi.
Ó ń ní yín lára. Ìwé tó yẹ kí gbogbo yín tò, tó jẹ́ pé ó yẹ kẹ́ máa tò báyìí, káyè gan máa gbà yìí, kẹ́ máa fẹ́ sign ìwé yẹn, ẹ fẹ́ sign ìwé wa ní òòrùn báyìí, kọ́ máa tó pé ìwé ò tí ì dé, ẹ máa tó kà ní sẹ́ dandan ní kí ìwé yẹn dé. Ẹ wá jókòó sílé, táwọn olóògbé burúkú bá wá gbé 5,000 jáde, ẹ wá lọ tò sínú òòrùn, ẹ máa jókòó síbẹ̀.
Ẹ kí politician máa parọ́ fún yín pé Nàìjíríà kò better.
Ẹ wá máa
Nàìjíríà ló fẹ́ better, ó better tì.
Bẹ́ẹ̀ ni.
Ní àkọ́bá sọ wípé Nàìjíríà go better, wọ́n gbé six kan mí nìyẹn.
Kò ní yẹ ẹni tó bá sọ pé Nàìjíríà máa better, kò ní yẹ. Ẹni tí ò ní yẹ ló máa sọ bẹ́ẹ̀, torí pé ó máa better, ó máa better, ó ń better, ó ń better, àbò ń worst sí i.
Nàìjíríà go better, ibẹ̀ ni kẹ́ jókòó sí.
Ẹ jẹ́ jókòó síbẹ̀. Ẹ̀yin tó yẹ kẹ́ máa jà, kẹ́ máa forí dólẹ̀ pé ibi tẹ́tí fẹ́ sign kìíní yẹn lẹ̀ ń wá kiri nínú ẹ wá jókòó sílé, ẹ ṣe àwa táwa ń lu òyìnbó, àwa tẹ́ máa ní lára.
Nàìjíríà go better o.
Ẹ máa ní wá lára. Èèyàn kan send message sọ̀rọ̀ ẹ̀mí kan lánàá. Nígbà tó send ẹ̀ message tẹ́tí yẹn ò dá lóhùn láti Nàìjíríà. Nígbà tó yá ló ní ẹ ó ga o, ẹ àtẹ̀ máa send message ẹ̀ ní rí ẹ̀ ní ẹ̀ ní táà tó fi ń send message yẹn wíìrì lọ sign petition.
Lọ sign petition, ẹ lọ sign petition. Àfi máa gbọ́ nísìnyí.
Má ní èmi lára mọ́, lọ sign petition, má ní mi lára mọ́. Ẹ jókòó sílé, ẹ ṣe òṣì àti àná inú ìyá, inú ìṣẹ́, ẹ jẹ́ afárá dá.
Ẹ má lọ ìjà o, ẹ má bọ́ta, ẹ má protest, ẹ má fa yín o.
At least àjà nísìn, eléyìí ò ń ṣe pa fẹ́ jà nísìn, ẹ lọ sign petition. Àti ìjọba fẹ́ jà nísìn, ẹ lọ sign petition.
Ẹ sign petition, ẹ tún sọ pé àwọn aláṣẹ ń dájà lẹ̀. Ṣé ìjà ní petition? Ṣé petition mẹ́gbàá dání àbò mú dání?
Petition eléyìí ò ń ṣe AK-47, kò ń ṣe AK-49, ẹ lọ sign petition.
Ẹ ṣe like ìyà báyìí, ìyà ṣe mú yín bí ẹ̀gbẹ́ báyìí, ìyà ṣe mú yín bí ọwọ́ àwọn yìí tó dúdú, ọ̀n kó sẹ́ríkì sí gbogbo ilẹ̀ yín, sẹ́ríkì kìíní kan, sẹ́ríkì kìíní kan sórí ilẹ̀ yín. Ẹ rí pé ẹ ti dẹrú. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá wà ọ́n ní kàkà kọ̀ọ̀kan Yorùbá lè fún ká Gàmbàrí, ayé àmàkà kú dànù ni, ayé apára wa dànù. Ẹ̀yin wá ẹ wá ń sọ, ẹ wá bẹ́ẹ̀ ṣe wà, ẹ ti ń dọ̀bálẹ̀ fún Gàmbàrí tẹ́ ẹ bá mú. Nígbà tó ti ń jẹ sẹ́ríkì ńlẹ̀ Yorùbá, Aláàfin mélòó ló wà ní North? Àbí Yorùbá wo ló máa lójú àti wọn kó kò ṣe baálẹ̀ kan ní North? Ẹ mọ̀ kàn ń gbalẹ̀ yìí nìkan ṣe fáwúsá, táwúsá ti pa gbogbo ọba wọn tó ti kọ́ ń jẹ fúlà, ń jẹ ẹ̀mí àbí kí ló ṣì kọ́ ń jẹ North lọ́wọ́. Ọ̀n bẹ̀rẹ̀ ọ̀n gbé bọ̀ ńlẹ̀ tí yín nìyẹn. Nígbà báyìí wá ní ẹ lọ máa pa àwọn bàbá yín torí owó, ẹ máa pa wọn, wọ́n máa fi wọn, wọ́n máa fi Fúlàní sẹ́ríkì, wọ́n ń jọba bọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ má tètè wá nǹkan ṣe sí kẹ́ yá wọ̀lú kẹ gbogbo ilé sẹ́ríkì pátá, kẹ kọ́kọ́ sọ fún wọn kọ́kọ́ kúrò nílẹ̀ yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá kúrò dàgẹ́gẹ́ sí finá sí wọn náà ń promote violence. Ṣé tó ń gbẹ̀mí gbà Ukraine àti Russia yẹn lè máa fi ṣe example. Kò sí nǹkan tí Russia lè ṣe mọ́ fún Ukraine, the least tó lè ṣe fún Ukraine bó ṣe wà yẹn. Kò sí. Ukraine ti bọ́ lọ́wọ́ Russia for life ni. Ukraine ó ti free ara ẹ̀ lọ́wọ́ Russia, lọ́wọ́ ìjọba amúnisìn. Ẹ̀yin wá jókòó síbẹ̀, ẹ jókòó, ẹ̀yin á kọ́ má bàa pa wá o. Ẹ jọ, àwọn olófẹ́ pa yín. Mélòó ni Fúlàní gan tẹ̀ ń bẹ̀rù? Mélòó ni wọ́n? Àwọn ẹ̀rún ẹ̀ ń bẹ̀rù wọn, àwọn tó ń jẹ́ ṣe ìlara tó ń ṣe Nàìjíríà, foreigners lẹ̀ ń bẹ̀rù lórí ààrẹ ipá yìí ti fẹ́ ó ti ta pa òbí gbogbo. Ẹ wo bàbá mi, máa bẹ́tò lọ́wọ́ bá ní ká bá wọn sọ kékeré, wọn ọ̀fẹ́ gbọ́, àwọn àdè máa fi ọ̀rọ̀ burúkú tẹ̀lé fún wọn torí bàbá ní kọ́ má jìyà àmọ́ tó ọ̀fẹ́ gbọ́.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Thank you very much. Láti Ireland yẹn. Let's go to Libya for the next caller. Hello, caller.
Ẹ̀gbọ́n gbẹgbẹ gbẹdọ. Kò ní bẹ̀rẹ̀ yìí.
Ẹ ṣé Èdùmàrè.
Jẹ́ rí ẹ sọ̀rọ̀ kan nínú program yín ní ìjẹta. Ọ̀rọ̀ ẹ jọ bí ó dàbí gbàgbọ́ ọ̀rọ̀ ẹ fẹ́ fọ́ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò fọ́ ni. Ẹ ní gbogbo àwọn tí wọ́n go against yín tó ń sọ̀rọ̀ pé ẹ sá lọ sí UK, pé at least tó bá tẹ̀ fẹ́ bá yín jà, at least wọ́n á kọ́kọ́ pẹ̀lú gba visa, wọ́n á gba ticket pé
wọ́n á kọ́ ra visa, àwọn náà wá rìn bí èmi náà ṣe rìn, wá lọ gba visa, wá dẹ̀ ra ticket.
Ẹ wá ní tó bá tiẹ̀ wá dé UK gan pé wọ́n á fẹ́ wá
Kò ní rántí tèmi mọ́, kò ní rántí tèmi mọ́, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí ọ̀rọ̀ yẹn dàbí gbàgbọ́ ọ̀rọ̀ yẹn fẹ́ fọ́ ni, kò fọ́ ní òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ o. Ṣe rí moment ìgbàdéyàn bá kúrò Nàìjíríà, ṣe rí atẹ́gùn tó ń fẹ́ síyàn lọ́pọlọ Nàìjíríà, ó dàbí ìgbà pé bí virus látẹ́gùn yẹn ṣe rí. Atẹ́gùn tó ń fẹ́ sí wa lọ́pọlọ Nàìjíríà ni bí virus ló ṣe rí, tó yẹ pé tíyàn bá kúrò Nàìjíríà tán, kẹ́ẹ̀kọ́ tiẹ̀ di airport, ẹni tó bá tẹ̀fẹ́ bá yín jà gan tó kọ̀ tiẹ̀ di airport ní UK, tí atẹ́gùn àlàáfíà bá fẹ́ sí lọ́pọlọ, wàhálà kò ní rántí pẹ̀lú ẹ̀yìn ò fẹ́ wá bá jà mọ́. Ṣé rí post fídíò kan nípa petrol tí máa kan rà ní Libya?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé rí keg yẹn, keg tẹ rí yẹn, omi ni wọ́n máa fi keg yẹn produce jáde. 7 litre, 7 litre ní keg white tẹ rí yẹn, 7 litre ní petrol tí tó rà ní ₦200 Nigeria money. Kò parọ́. Òye kọ̀ọ̀kan wà tí mo fẹ́ fi kó fún gbogbo ọmọ Nàìjíríà, àgàgà gbogbo ọmọ Yorùbá tó bá ń lòrò ọ̀fẹ́ àti gbọ́ mi mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣe rí ẹni tó post fídíò yẹn, kò tún sọ délẹ̀. Ẹ̀gbọ́n Koiki, jẹjẹ́ believe pé láti October last year títí di òní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ọmọ Libya tó jẹ́ Libya citizen pápátá, epo ọ̀fẹ́ ló ń lò up to today bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Láti October last year, torí ó ní máa nǹkan tí mò ń bá ṣe lọ́jọ́ 3 tó gbé ṣẹ́kọ̀ọ́ fún mi. So máa yẹn ló máa ń gbé mi kúrò ní lẹ́gbẹ́ láràárọ̀. Mo máa ń rí queue yẹn nílé epo tó ó ti máa ń sú mi, máa gbà mọ́ ẹ̀bẹ̀ lọ́wọ́ báyìí gbà.
Ló ṣẹlẹ̀ pé ṣé kò sí epo ni tí mo fi máa ń fi rí queue lójoojúmọ́ láàárọ̀ báyìí? Bàbá sọ pé, bàbá ẹ̀ wá sọ pé epo wà. Mo wá ní kí ló fà á tí queue yẹn fi wá ń pọ̀ tó báyìí? Ó ní ọ̀fẹ́ ni epo yẹn ló ń fún wọn. Lóòótọ́ ni Libya lè má ní gọ́ọ̀mẹ̀ntì ẹni tó ń rule Libya country for the past 10 years, but síbẹ̀síbẹ̀ ṣe mọ̀ pé èèyàn kan náà ló máa wà ní ìdí àrà bí resources wọn ṣe ń ràn.
Bẹ́ẹ̀ni, system.
So nǹkan tó fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé ẹ̀yin náà imagine, ṣé wá rí ọ̀dọ̀, ṣe rí ilé epo tí irú ẹ̀gbọ́n tó post fídíò yẹn, ṣe rí ilé epo tó ti lọ rẹ epo yẹn, ó ilé epo yẹn ní tó fi gba owó lọ́wọ́ ẹ̀ kò dún pé in a two condition lè fi gba owó lọ́wọ́ ẹ̀. Ìsídà kò jẹ́ pé ilé epo tó lọ yẹn, ìsídà kò jẹ́ wípé ó jẹ́ bóyá ilé epo aládàáni, bí personal, bó bí èèyàn kan ló ní ilé epo yẹn. Jẹ́ ti get the point mi pé èèyàn kan ló dáni tó ràn business yẹn, tàbí kó jẹ́ pé torí pé wọ́n rí i pé kò ń ṣe á pé bóyá Áfíríkà ni, pé kì í ṣe ọmọ ìlú yẹn gangan ló fà tán fi gbowó lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n kò dún believe, ẹjọ́ imagine, ẹ imagine láti October last year tí mo ṣe ń sọ fún yín, epo ọ̀fẹ́ ló ń gbà. Tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ fún yín, tí n bá lórí ọ̀fẹ́, ó kàn jẹ́ pé bíbá yóò dàbí Nàìjíríà jẹ́ pé èèyàn kan lè ṣe bí ẹ kò lè fídíò anything tó bá kù ní pé ibi báyìí nísìnyí kò lè yọ fóònù anyhow. Ṣe rí pé bàtí máa yẹn fídíò tó ń fídíò epo yẹn, ṣe rí pé kò gbé kámẹ́rà sókè? Ibi tó fẹ́ ibi wíwù gan, ìgbà tó fẹ́ jẹ epo yẹn nìkan máa ń pé epo ẹ̀ nǹkan ló sùn torí tó bá mú gan ọlọ́pàá lé àárẹ̀ ẹsẹ̀ kó tì mẹ́wọ̀n. Irú ìgbà níṣẹ́ kò lè dàbí Nàìjíríà tó yẹ pé tí ilé bá ń jó àbí táṣídẹ̀ẹ̀tì bá wà, èèyàn wọ́n kàn lè ṣàdé yọ fún nǹkan máa bí wò kan. Jẹ́rí atẹ́gùn àìdá, ìwà àìdá táwọn politician wọn wù náà ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, iṣẹ́ jẹ́ mọ̀ pé gbogbo resources tí Libya ní kò kọjá epo. Epo nìkan ní Libya ní, gẹ́gẹ́ bí màá ṣe sọ̀rọ̀ nínú fídíò tó post. Gbogbo nǹkan tó kù, wọ́n import ẹ̀ wá sí bíbá yìí ni. Ǹjẹ́ wàá mọ̀ nǹkan tó wá funny sí mi jù? Ṣe rí ẹyẹ àbáyé Nàìjíríà ti bàjẹ́ pátápátá tí ò lè látúnṣe mọ́. Ṣe rí gbogbo nǹkan oríṣiríṣi ló import wá sí ìlú yìí, ṣùgbọ́n jẹjẹ́ mọ̀ pé nǹkan tó import wá láti Nàìjíríà tó pọ̀ jù, àwọn bíi igbó, bíi tramadol, bíi òkòkò làwọn ọjà tó import láti Nàìjíríà wà ní
Ààrẹ náà ni.
Tùtù ẹsẹ̀ tó jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà, ọjọ́ ìmọ̀kàn ya restaurant kan ni bẹ́ẹ̀ ni ọmọ Nàìjíríà fa gbódé dúdú, kéèyàn dẹ̀ fa gbódé wípé kó dẹ̀ máa mọ second hand tọ̀dá àdìgbò. Bẹ́ẹ̀ ni ní láti máa sọ fún àbúrò ẹ̀ tọ́jọ́ wá pé gbótò tó fà láyọ̀ ẹ̀ pé tọ̀dá àdìgbò ni o, pé kì í ṣe second hand, pé tó bá tẹ̀ jẹ́ second hand kò bá tiẹ̀ da, pé igbó tó kó wá láti Nàìjíríà lọ́tẹ̀. Ọjọ́ ìní mo mọ̀ bá àṣẹ gbogbo igbó tó ń fà bíbá Nàìjíríà lọ ti ń kó wá. Ẹ̀yìn imagine pé àṣẹ pé igbó tó ń kó wá láti Nàìjíríà lójọ́ mẹ́ta pé kò dáa, pé tọ́jà á di ni. Ibi tí mo jókòó sí, mo dẹ̀ fọwọ́ lẹ́rọ̀, mo dẹ̀ wò bóyá mo ṣe ń sọ̀rọ̀.
Wọ́n ti dilute ẹ̀. Ẹ ṣé gan ni.
Kó wá jẹ́ pé igbó nìkan, igbó mọ́ ẹ̀gbọ́n, kó wá jẹ́ pé igbó àti tramadol ní nǹkan tó rí kó láti Nàìjíríà wọ ìlú bí. Ẹ tó imagine. tó Kí gbogbo àwọn tó jẹ́ pé gbogbo àwọn tó bá sì bí lórí wọ́n Nàìjíríà kọ́dẹ̀ mọ̀ pé mo máa ń always comment lórí under program, máa sọ pé the more we keep Nigeria, the more we keep sorrow for ourselves.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Thank you very much.
That just it.
Ẹ ṣé gan ni. Thank you. Mo like two things he said there. Atẹ́gùn tó wà Nàìjíríà, virus ni. The more we keep Nigeria, the more the sorrow. Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà kó ṣẹlẹ̀ sí wa. It is the only country where you can receive a call and you might not be sure the end of that call. Wọ́n lè pèèyàn nísìn ní Nàìjíríà. Ah, ó kọ̀ ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ní o. Tó bá tún máa pè ní another one hour, ah, ó dẹ̀ ti lọ. Nigeria is not for us. Our job will continue to enlighten and educate us on this petition for the next 4 weeks, in and out, every day, petition. La máa sọ̀rọ̀ lórí nìyẹn. As we're going to be winding down this afternoon, I would like to appreciate you once again. Ẹ ṣe mọ̀ tí bá ti ṣetán báyìí, I just go and sleep and so that I can have enough energy for the late night broadcast. So be rest assured that I'll be back again later in the night as we continue.
Nigerian immigration officials arrest over 200 Chinese workers at a construction site in Niger State over expired documents. Diaspora Radio International. So, on that note, let us continue to increase the number. 5 million within a month. It is possible, it is doable, but it has to be a collective effort among each and every one of us. There's nothing wrong on the site at the moment. The site is completely working. This is going to be my last caller for today because I got to go now. Let's take the last caller. Ẹ̀gbọ́n sókè.
Hello?
Ẹ̀gbọ́n sókè mà.
Ah, nǹkan tí mo kàn fẹ́ sọ sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀, torí kò ìpẹ́ tí mo wọlé síbẹ̀ yẹn. Mo gbọ́ tí bàbá Libya yẹn tó ń sọ̀rọ̀ sí i. Ìgbà yẹn mo wọlé, nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí a mú ọ̀rọ̀ kìíní lọ́kùnkúndùn. Àwọn tó wà nílé, gbogbo nǹkan tá à ń sọ ń bì báyìí kò kàn wọ́n. Àgàgà àwọn youth wọ̀nyẹn. Àwọn ọmọ wọ̀nyẹn, kò sí nǹkan kan. Anybody tí a bá fẹ́ mú, ó kéré jù 200 lásán, ó lè mú wọn. 200 lásán, ó lè mú wọn. Tó bá ti ń lọ báyìí, tá a bá ti rí i pé fóònù wà lọ́wọ́ wọn, tá a bá ti dídì wọn báyìí, gba 200 bá wa ṣe kínní, wọ́n máa ṣe kíákíá ni. Àwọn olóṣèlú yẹn ti bọpọlọ wọn jẹ́sẹ̀. Anything tó bá fẹ́ ṣe, táwọn bá fún wọn lówó, ó kéré jù ₦100 gan, ó máa ṣe nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ kí á lọ, gbogbo àwa tá a wà níbà, àwa ní kinní ló jẹ lógún jù. Tá a bá dẹ̀ ti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ló jẹ wá lógún, ẹ jẹ́ ká lọ sínú ilé wa kankan, àdúgbò bíi tí gbogbo wa ti wá. Ó kéré jù ní ìsìn, àwa tí a wà ní diaspora, a sọ pé a tó bíi 2 million tàbí 3 million. Ó dáa, nínú 2 million yẹn, ẹ jẹ́ ká mú 1 million, ká sọ pé 1 million ló wà ní diaspora. Ẹ jẹ́ kí àwa 1 million yẹn ká wá lọlé, ká tiẹ̀ wá ná ó kéré jù bíi wá $1,000, ká fi ṣe kìíní ní ká wá fún àwọn ẹni tí a bá máa fún ní owó yẹn, kó jẹ́ ẹni tí a mọ̀ tọkàntọkàn. Tú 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 kó wá lọ sí oríkò oríkò àwọn ìlú wọ̀nyẹn. Tó bá mú èèyàn bíi mẹ́wàá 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 mẹ́wàá, 200 or 300 300, iṣẹ́ ẹ̀ máa lọ, ó máa go viral, ó máa go viral ni. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn olóṣèlú wọ̀nyẹn kò kàn wọ́n. So àwọn tó bá ti ṣe òṣèlú rí ńlé, tí a lè rí pé a wà nínú Yorùbá yìí tọkàntọkàn, ẹ jẹ́ ká mú a wà nínú gúrùpù kan lóṣèlú. Ẹ jẹ́ ká mú àwọn èèyàn wa wọ́n, ká wá ẹnìkan tí ó jẹ́ ọ̀rẹ́ wa tímọ́tímọ́ ká tó kúrò ńlé. Ẹ jẹ́ ká gbé e mọ́ra, ká ṣiṣẹ́ ìlú. Tó bá lóun máa gbowó, tó bá sọ̀rọ̀ máa sọ pé ẹnu òfo kì í dún yànmùyànmù, ó máa gbowó. Ọ̀rẹ́ mi ò lè ṣiṣẹ́ lásán, mi ò lè rìn lásán, mi ò lè fiṣẹ́ mi lẹ̀. Ẹ jẹ́ ká gbé wọn mọ́ra. Àwa ní kinní èyí tó jẹ lógún kò jẹ wọ́n lógún lé. Ẹ jẹ́ ká bá wọn, ká nǹkan kí nǹkan tá a bá ti lè fún wọn, ká fún wọn, kán ṣe iṣẹ́ yìí fún wa. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, a máa rí pé iṣẹ́ yìí máa máa lọ kíákíá kíákíá kíá. Nǹkan tí mo rí tí mo lè dá sí nìyẹn o. Gbogbo àwọn ọ̀rẹ́ wa tó bá dẹ̀ wá ń bí tá a wà ní Libya ní US ní gbogbo diaspora ní, ẹ jẹ́ ká mú àwọn kan gan, wọ́n tún wà bẹ́ẹ̀. Àwọn tí ò tiẹ̀ gba tiwa gan, wọ́n pọ̀ ju àwọn tó gba tiwa. Ẹ jẹ́ ká mú wọn tìbí ìnùbí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò gba gidi o, kò gba gidi rárá. Kò sẹ́ni kankan tá a lè gba gidi mú. A máa fi ọgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Yorùbá la máa fi mú wọn. Ìrẹ̀lẹ̀, ohun ìrẹ̀lẹ̀, torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọgbọ́n náà fi ń pa èrò ẹ̀pọ̀n. Ọgbọ́n ọgbọ́n la máa lò tá a máa fi ṣe kíní àgídí òràn. Nǹkan tí mo rí dá sí nìyẹn ò. Ká sọ fún wọn eléyìí tó kò lè ṣe, ká fúnra wa bá wọn ṣe.
Ẹ ṣé gan ni.
Then àwọn warrior, torí mo gbọ́ pé wọ́n ní àwọn warrior tó wà lé, wọ́n tó 500, wọ́n tó 200, wọ́n tó kinní kan. Iṣẹ́ àwọn warrior rèé, kò kan dídán pé warrior gbọ́dọ̀ gbé ìbọn jù, kò gbọ́dọ̀ gbé ìbọn ni. Ní ìsìn náà, iṣẹ́ warrior ni. Ẹ̀yin warrior tẹ́ bá ti wà lé, tẹ̀ ń gbọ́ mi sìn, iṣẹ́ yín la ti ń ṣe dáadáa, orí iṣẹ́ yín la ti wà, ara iṣẹ́ náà rèé o. Ẹ lọ ṣiṣẹ́ gbogbo ibi tẹ́ ẹ ti ń lọ inú oko, tẹ́ ẹ ń lọ gbogbo ibi tẹ́ ẹ ń jẹ̀ sí, ẹ lọ kẹ́ lọ ṣiṣẹ́ ẹ̀ ń bẹ̀rẹ̀. Eléyìí tó bá ti kù díẹ̀ káàtó, kó jẹ́ ká gbọ́ pé ó kù díẹ̀ káàtó, mo fẹ́ lọ sí village báyìí báyìí, kó dẹ̀ ṣe tọkàntọkàn, a rí pé nǹkan yìí ó máa work. Nǹkan tí.
Tí mo rí dá sí níbẹ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé gan ni, thank you very much. Àmín.
Ìdàlẹ̀ gbogbo alápàdélẹ̀ lérí.
Àmín Ọlọ́run, thank you. Ẹ ṣé gan ni ma. As we are going to be winding down, that will be the last call this afternoon. Be rest assured that we'll be back again later on in the evening for the late night broadcast. There might be no, there's the other laptop here was frozen. So, a dúpẹ́ lọ́wọ́ ìyá wa tó pè tán. As I say all the time, when you look at that video that we are playing now, eléyìí tẹ̀ sí better. That is what Nigeria has done to millions of people. Okay, come on, I'm just okay. Àwọn ní tàtún ní Mama Do Jesse yìí, because all these, I'm told they do have a lot of problem when they come in. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí. As we continue to create awareness. Yes, I think the last caller said it right. All of those that say they are warriors, not literally carrying any arms before you do the needful. I think this is part of their job as well. But I'm sure everybody understand that ẹnu ò kì í dún yànmùyàn lẹ́yìn Yorùbá máa ń sọ. Nítorí ìyàwó kan tó ń pè láti Yankee. All right. Hello, ma. Mo wà lórí program o. Okay.
Ṣé rí nípa ọ̀rọ̀ petition yẹn? Ẹ jọ̀ọ́, bí gẹ́gẹ́ bí nǹkan tí mummy tó ṣe sọ̀rọ̀ tán yẹn sọ, àwa táwa ní diaspora níṣẹ́ láti ṣe. Ẹ jọ̀ọ́ sà.
All right.
Torí èmi tí mo wà bíbá yẹn, ọ̀pọ̀lọpọ̀ ni mo ti send sí nílé. Bẹ̀ẹ̀ tí mi rò pé wọ́n ṣe. Ní ọ̀dà sáà bẹ́ẹ̀ yẹn. Àwọn tí nǹkan tí mo fẹ́ sọ fún àwọn tó wà ní diaspora ní pé gbogbo àwọn tí contact wọn bá ti wà lórí fóònù wọn, kán bá wọn ṣe. Ṣé understand bẹ́ẹ̀ yẹn? Kán bá wọn fill ẹ̀. Tó bá ti bá wọn fill ẹ̀ bí, tó bá ìwà ń fill ẹ̀ ní Nàìjíríà, kò ní wọlé mọ́. Ṣé understand bẹ́ẹ̀ yẹn? Kò ní wọlé. A máa sọ fún wọn pé kìíní yẹn ti wà available tẹ́lẹ̀. Ṣé understand? Gbogbo àwọn tí contact wọn bá ti wà lórí fóònù wa ní diaspora, ẹ̀yà bá wọn ṣe. Gbogbo àwọn tí contact wọn wà lórí fóònù nígbà yẹn, bá gbogbo wọn ṣe.
Ọ̀dà.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yẹn?
Ẹ ṣé gan ni mà.
Kò ní lọ lẹ́ẹ̀mejì. Kò ní lọ lẹ́ẹ̀mejì.
Okay.
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀?
Ọ̀dà, ẹ ṣé gan ni. All right. Bàtà àwọn èèyàn jẹ́ Nàìjíríà yẹn, messed up country. So anyway, we gotta go now. Thank you so much. I think this is kàn wá àwọn fídíò tó wà lórí kíní
And about seven other people.
Àní pé ẹ̀ lẹ́nu kí n má ba mood yín jẹ́, màá tọ́jú yẹn fún yín. But if I play video woman yẹn ní tí mo máa ba mood a lot of people jẹ́ ni. I know we have already ended the program, but I can still see that some of our mothers are trying to get through. Obadiah Lele.
The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due.
Mo rí bẹ́ẹ̀ yá mi gbé mi lékè.
Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits.
Ẹ máa gbọ́ nǹkan tó fẹ́ sọ.
We have met with some of their high commanders. One or two who have repented.
À ń fi kú ṣeré.
They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria.
Owó mú wọn àwọn mọ̀ báyìí torí Ọlọ́run.
Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network.
Ṣé ń gbọ́?
During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunition, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, In the rainforest of the south.
Already in south.
They're everywhere.
Ẹ gbọ́.
They told us that when they finish these rural killings, They will move to phase two.
Àmọ́ wá jáde síta. Phase two.
The phase two is they will go into the urban cities, going from house to house, killing prominent people.
Ṣé kò ti ṣẹlẹ̀?
I can tell you, this is the game plan.
Game plan.
By 2022, they want to start a civil war in Nigeria.
2022 yẹn la wà nínú ẹ̀ báyìí. Ẹ lọ sign petition. Wọ́n ogun kò wá rí. I agree, but we have to do the needful. Tó bá dẹ̀ pé bàbá ilẹ̀ ń dúró pé ó máa change the situation of Nigeria, ẹ̀gbọ́n nǹkan tó sọ fún mọ́ pẹ́.
They will judiciously and prudently use our resources for the common good of everybody.
To rig elections before now?
But let me tell you one thing. Yes, I did. Because I'm now confessing the truth. Look, what do I mean? I don't have to go and change election. But you know, when you provide money, you give money to INEC boys to help you if they see any chance that they should favor you. You provide money to the security. All our elections in the past, I've been in this game for about 40 years.
40 years ló ti wà ní game.
And I tell you, each time, it's not necessarily when I'm contesting election, but when my party sponsors a candidate, I would like that candidate to win election.
And the party APC,
And what we used to do before, we make provision for INEC, we make provision for security, we make provision for even agents of other parties, so that they will not raise any objection to whatever we are able to get. So whether I rig myself or not, by providing those resources, financial inducement to the officials, I am rigging election.
Inducement Ẹ lọ sign petition.
Do you think that we can diminish or remove that influence as 2019 approaches?
I believe so because, you see, if people are going there like me and they refuse to do it, if we, the players, Unless we give before somebody will take, right?
Before 2019 Another election Ṣe gbọ́ the players.
So don't give, and then you will not get a take. You will not get a taker. The most why you don't even ask me why am I thinking this way? Look, I am tired of being seen as a criminal in the streets of the world because we are in Nigeria. You assume that everybody is an innocent human being until it's proven otherwise. But once you are outside this country with a green passport and they see that you are a Nigerian, even if you are a pastor or you are an imam, they will assume that you are criminally minded or you have criminal tendencies just because of where you come from. That must change. I am tired of living in poverty in the midst of plenty. I cannot, even no matter how much you have, every day you see people coming to you, relations, friends, this and that. My wife has given birth, my mother is a hospital, this and that, every day.
Every day.
But if everybody had enough to take care of himself or herself, they won't come bothering you to say, "Give me this, give me that." And I believe that we have the resources that people can live a decent life without being beggars to those who have, just because we haven't gotten our own governance system right. So we need good governance.
Anyway, we all have to do what we need to do to get out of Nigeria. That's the most important thing. So thank you so much. I'll be back again tonight. Let's go and take a bit of rest. And then when we come back, we will have more discussion at the late night broadcast. Have a very good afternoon and bye for now.
Ìran ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé, ọ̀mọ̀wé ń bẹ, àgbẹ̀ ń bẹ, iṣẹ́ ọnà ń bẹ, kákó ni mọ́ra.
Nílé káyé ní sí. Ká sọ̀rọ̀ tútù tó yọkùn lápò. Òwe ìbáwí. Òwe ìkìlọ̀. Òwe ìwúrí. Bọ́rọ̀ bá sọnù. Àkànlò èdè ńkọ́? Ah, ibi gíga.
Adéwálé lùlù fún wa, ibi gíga là ń kọjọ́, là ń kọjọ́, là ń kọjọ́ ẹ̀, ibi gíga là ń kóṣù. Bẹ́ẹ̀ ni o, iwájú iwájú lójúgun ń gbé. Òkè níjọ́, òkè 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 lẹ́yìn fún òkè.
Àfẹ́lẹ́ yàmẹ̀yàmọ̀.
Ọmọ Odùduwà, àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́. Ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Àsìkò ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Kò sẹ́lẹ̀yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà.
Kò sẹ́lẹ̀yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o.
Àsìkò ti tó.
Ọmọ Odùduwà.
Àsìkò ti tó.
Ọmọ Odùduwà.
Kò sẹ́lẹ̀sìmẹ̀sìn mọ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o.
Ọmọ Odùduwà Republic yìí. Asọ̀wásọwọ́ asọ̀wásọmọ asọ̀wásálàfíà àìkú baálẹ̀ ọ̀rọ̀. Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́. Àfẹ́lẹ́sìmẹ̀sìn mọ́. Àwọn ìjọba wa, ara wọn nìkan ló jà fún. Ẹ jẹ́ ká jọ gbé republic yìí lárugẹ. Odùduwà Republic, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Kó lè san wá sówó, kó lè san wá sọ́mọ. Aṣọ wá sálàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Àní àsìkò yìí ti tó.
Ọmọ Odùduwà.
Àsìkò yìí ti tó sẹ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àgbààgbà Yorùbá látòrí Emeritus Professor Banji Akíntóyè, Comrade mi ń kọ́ Victor Taiwo, Olóyè Sunday Ìgbòho. Ẹ bá mi tọ́jú bàbá tèmi Ààrẹ Gani Adams àti gbogbo Yorùbá akíkanjú ọmọ Yorùbá tó wà lókè òkun, látòrí Mr. Adékúnlé Adépọ̀jù. Àní ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́sìmẹ̀sìmọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o.
Ẹ̀ ń kókó Oòduà Republic ó náwó ẹ̀ sókè.
Èmi náà wọ̀ mí.
Ẹni tó fẹ́ Odùduwà Republic, ẹni tó fẹ́ Oòduà Republic ó náwó ẹ̀ sókè ni.
Èmi náà wọ̀ mí.
Ó kó Odùduwà ó náwó ẹ̀ sókè.
Èmi náà wọ̀ mí.
Odùduwà Republic ó náwó ẹ̀ sókè ni èmi.
Join me later tonight for the late night broadcast. Ó dàbọ̀, bye for now.